Today is just question, answer, question, answer, question. Bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ bá mute náà sódà máa lè kí wọ́n gbá wọn bí èèyàn bí one, two, three, four wọlé náà so that à ní pọ̀ jù. You are welcome to the program. You are welcome. If, all right. Mr. Afolabi, ẹ bá mute. Bolex, ẹ bá mute. Ẹ bá ti wọlé, ẹ bá mute. Ẹ bá mi mute. Ẹ bá mi mute. Ẹ bá mi mute. Ẹ bá mi. Bọ̀ kì í gbé àwọn èèyàn wọlé. Èmi ni máa kọ́ bí Mr. Mike lérò torí tẹ́ bá ti bẹ̀rẹ̀ béèrè báyìí, mi ní time mọ́, mi ní máa mi kì í mọ. Ẹ jẹ́ ń gbé èèyàn kan sí, just one person, one more person, one more person. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute ẹ ṣe ń wọlé. Mo fẹ́ sáré ṣe gbogbo kínní kó má máa di pé báwọn bá ń sọ̀rọ̀, á máa disturb wọn. Ṣẹ̀rí báyìí, Prince Anike, mute ẹ mute. Tí bá lẹ̀ já yín bọ́lẹ̀ báyìí sí, ẹ bínú pé jápa ò dá. Ó ní mò ń sọ o, Togo kọ́ ni mò ń sọ mi, je parle pas français o, na Yorùbá I dey parle o. Ẹ bá mute ẹ mute. Okay.
Bibi. Bibi.
Ẹ ṣé, God bless you. Ọlọ́run àpọ́n yín lé Prince. All right, àwọn èèyàn fẹ́ béèrè. Mr. Mike, ẹ káàbọ̀. This is Mr. Michael. All right, it's a brother and it's a licensed visa advisor lèmi máa ń pè wọ́n. Wọ́n máa ń guide àwọn èèyàn, wọ́n help àwọn èèyàn. Ohun téèyàn bá mọ̀ nípa ìrìn àjò, wọ́n máa ń fi hàn yàn. Báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ràn òótọ́. Òótọ́ ó korò létí aráyé náà ṣe máa ń lùgbàdì àwọn tó máa ń gbá wọn. You understand what I'm saying? So lẹ́ẹ̀ni òtítọ́ ti dé. Bá a ṣe fẹ́ ṣe, báwo náà ṣe ń ṣe, ọ̀nà òun náà ń gbé gbà. Tó bá pertain sí yín ní kẹ́ béèrè. Ẹ ní láti hide anything. Ask your question and they will give you the right answer. Mr. Sam, ẹ jẹ́ bá ṣí microphone yín. Thank you for your patience. Ẹ bá mi ṣí microphone yín.
Ẹ káàárọ̀, Japa.
Ẹ káàbọ̀ sà, báwo ni o?
Yeah. Okay, question me is, I have a niece, I mean a nephew in Nigeria. He's a graduate. Oníṣẹ́ kankan lọ́wọ́. Iṣẹ́ tó ń ṣe is, I mean, nothing. Kí ni mo lè ṣe tí mo fi lè help ẹ̀? US, Canada, Australia. Èwo ni, kí ni advice mi, kí ni mo lè, báwo ni mo ṣe lè help ẹ̀?
Okay, thank you so much. Mr. Michael, mo ti introduce one shortly because of the time. I don't want not to stress ara wọn lórí
Mo mọ̀ ṣe pápápá, mi ò fẹ́ máa tójọ́ kí n máa tọ́ gbé gbogbo nǹkan tí mo
Tó bá need more information down, he can ask you so you can just answer him. All right, Mr. Michael, ẹ káàbọ̀ sir.
Yes, sir. Yes, sir. All right, sir. All right, sir. Tó bá ó depend lórí nǹkan tí tó bá yẹ pé àbúrò wọn bó ṣe sọ, ó fẹ́ travel through study route, then èèyàn á lè mọ̀ since tí àbúrò wọn ò ṣiṣẹ́ right now, mo believe pé àbúrò wọn ṣẹ̀ṣẹ̀ ṣetán ní school, except otherwise. So it entails a lot before I can advise, kí n tó lè gbà wọ́n ní àmọ̀ràn. So kí ló lè ṣe, ó pín sóríṣiríṣi, right? Kò ṣiṣẹ́, ṣé study route lè fẹ́ follow ni or what, right? Tó bá jẹ́ study route, tábúrò yín ní BSc lọ́wọ́, then we talking about masters. Then there is something tí mo fẹ́ sọ because mo ń rí all the time and àwọn èèyàn ń fall sí irúfẹ́ situation bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn máa ń lo kí ló ń pè é, wọ́n á san thousands of euros, thousands of pounds, wọ́n á lọ fi study abroad. At the end of the day, tó bá study tán, to go into labour market is always a problem. So my advice is this: nǹkan tẹ́ni yẹn fẹ́ lọ study, ó ń láti align. Most of the times, programs tá a máa ń study ní Nàìjíríà, ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé kò kí ń wọ labour market at times, right? Kí ni mo dẹ̀ ń try láti sọ ni pé, okay, for instance, ẹni tó study African study or African culture, mo rí irú ẹ̀ bẹ́ẹ̀ ni, ẹni yẹn dẹ̀ fi odindi Nàìjíríà lẹ̀ after undergraduate program, wá sí Germany, wá study masters in that, right? For me, with all due respect, kò sí program tó kéré. Nǹkan téèyàn bá kówó lọ kọ́ ní school, ogún èèyàn lèèyàn fi kà, kò easy, but at the same time it's a little bit useless.
Kí ni mo mean ni pé nǹkan tẹ́ ń tó wá ń kọ́ nípa Áfíríkà, ìlú tó ti wá nílùú òyìnbó, ẹ kí ló fẹ́ fi ṣe gangan tó bá ṣe tán, right? So it is important for someone láti wò pé nǹkan báyìí ni wọ́n fẹ́ lọ study, ṣé kíní ìgan tí bá kà á tán, ṣó máa fún mi ní access sí labour market nílùú tí mò ń lọ, ní country of destination? It is very important. So irú àbúrò wọn sìn wọ́n láti farabalẹ̀ wò kí ló study, kí ni nǹkan tó fẹ́ lọ fún ní masters. Ìgbà míì gan máa ń better kéèyàn lọ fún double masters tó bá yẹ pé nǹkan téèyàn study kò really wúlò bẹ́ẹ̀ yẹn abroad. Then it all depends. Tí bá mọ nǹkan tábúrò wọn kà, tí bá mọ nǹkan tó fẹ́ lọ fún, bóyá masters program ni, bóyá double BSc ni, then I will be able to advise better. But irú àbúrò wọn yẹn, study route is good. US is out of the question because currently now Nigeria is part of the international student tí US ban indefinitely for now, except àwọn tó ní lọ́wọ́. So that's what I can say regarding to that.
Thank you so much, Mr. Michael. Mr. Sam, ṣe mọ nǹkan tí wọ́n study, ẹni yẹn study or something like that?
Accounting ló ṣe.
Accounting. Okay.
All right, sir. Which means wọ́n láti lọ fún masters or relative field of program in that accounting or something else. So which is study route is okay for that person in that situation. Study route that. So nǹkan tó máa ní òun náà ni the BSc certificate, academic transcript from the university. Then wọ́n máa ń pè nǹkan kan náà ní certificate of medium of instruction. That should suffice. Or if not, then wọ́n lè ṣe International English Language Testing System táwọn èèyàn mọ̀ sí, generally known as IELTS. That's another option fún English language certification. Then with that, she's good to start applying to schools ní Canada ló fẹ́ lọ ní o, Australia ló fẹ́ lọ ní o, or wherever tó fẹ́ lọ kàwé. So bó ṣe jẹ́ nìyẹn.
But US is out of it, right?
Out of it. Nigeria international student, wọ́n ti ban Nigeria sin for now since December 2025, to be precise, I think.
For now, wọ́n ti ban Nigeria. All right, Mr. Sam, any last question? Àbí iṣẹ́ ti wà okay, àbí?
So after ìgbà tó bá ti get gbogbo document yẹn, what is the next thing? I mean, because wọ́n máa ń jẹ́ kí I understand pé student visa is on the high side when it comes to money, apart from the student, I mean, school fees wọ́n máa ń san. And that is a little bit scary for me because mi ò dẹ̀ fẹ́ lọ kówó fún èèyàn kan pé ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe. I don't want to do that because at the end
Sir, ẹ má bínú sir, ẹ jẹ́ kí n ẹ jọ ṣe lè tún question ìbéèrè yẹn béèrè. Mo fẹ́ get point kan láàrin yẹn.
Nǹkan tí mo Point tí mo fẹ́ béèrè ni pé mo ní nephew mi ní Nàìjíríà.
Ẹ ti sọ. All right.
He graduated not university, he has a HND in accounting and he's doing some other, I mean, corresponding program related to accounting. He graduated one of the polytechnic HND. I've been trying to bring him over to US even before Baba Olori Pupa. But I mean, all the route tí mò ń rí, I'm suspecting wọ́n máa gbá mi ni. Because wọ́n máa gbá mi. Mo mọ̀ pé owó yìí sì láti rí nílùú yìí. Iṣẹ́ ìjẹ́ owó yìí sì láti rí nílùú yìí. Gbogbo àwọn tèmi kó wọ US, mi ò fi sísì gbé wọn wọlé. Mo kàn fún wọn ní invitation ni. Ó dẹ̀ jẹ́ fún wọn, wọ́n dẹ̀ wọlé. So now that you advising me on what do you call it, on student route, you asked me to tell him all this information, I mean, all the documents he needs to get together. Okay, after getting all these documents together, how is he going to go about it if all those documents is at hand?
All right.
What is the next
If I get you right, HND làbúrò yín ní lọ́wọ́, not BSc.
Not BS.
Then in that situation, your brother is going to be going for an undergraduate program, which is BSc, right? Because wọn lè lọ fún masters. Though some universities wọ́n máa ń gbà, which is pre-master program, even tó bá máa gbà. But in this situation, with that HND, wọ́n fẹ́ lọ fún BSc in accounting or relative field of program, right?
Yes.
Now, wọ́n ti lọ sí school, HND certificate wà lọ́wọ́ wọn, which I believe not the HND alone, wọ́n láti ní OND náà, right? The Ordinary National Diploma, then the HND.
Of course.
So wọ́n á gba transcript, academic transcript of that OND, then HND, right, together with the certificate. Now, wọ́n ti gbà yẹn ti wà lọ́wọ́ wọn, wọ́n á gba certificate of medium of instruction, right? Preferably the recent one, which is the HND. Thereafter, or tó bá fẹ́ sit fún IELTS, like I've explained previously, that is there. Now, ṣọ́ọ̀tì nìyẹn. Then, nǹkan tó fẹ́ ṣe next is CV, right? Wọ́n láti ṣe CV, nǹkan tó ti ṣe lẹ́yìn ìgbà tó jáde ní school, tó bá ní gap year, right? So gap year yẹn, wọ́n á explain ẹ̀ nínú CV or nínú letter sí school, right? Motivation letter tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe admission, ó wà important. So CV náà wà important in that country, CV format sílùú tó ń apply fún sáwọn school. Tó bá ti ní CV, wọ́n ti ní certificate, academic transcript. Then with the CV, academic transcript and certificate, now it needs to start looking for school. Ìlú wo ló fẹ́ lọ? Then you will start doing research online, universities based on different factors, right? Èèyàn láti consider financial factors, bóyá agbára wọn kan tágbára wọn fẹ́ gbèrè when it comes to tuition fees, wọ́n á wò ó, ṣé lè ní, ṣé lè ní, ṣé lè ní, then wọ́n á consider it. Téèyàn bá dẹ̀ ń search fún school náà, something is very important, which is èèyàn láti máa wo refund policy. Refund policy, it's very very important, right? Because àwọn school mi máa ń wà tó jẹ́ pé wọ́n máa ń ní refund policy, báwo ló ṣe ń pè, kò dàbí scam refund policy náà tó jẹ́ pé tó bá ti deny, wọ́n á lọ deny o, wọ́n deny o, the school won't refund, which is wrong.
Owó lọ.
Legally wrong. It is wrong, right? It's legal scamming, that's what I call it. So kò sí school tí visa is not guaranteed, that's the fact. So in an event whereby the visa is not procured or issued by the embassy, then you'll be able to get your full refund back, right? So refund policy tí àbúrò yín bá bẹ̀rẹ̀ sí ní wo school bóyá ń search, ó wà very important as well. Kéèyàn kó máa ní, "Ah, school yìí mo ti rí, ó dáa, ó wà pa, owó ẹ̀wà, kò sí problem." Just refund policy is very important to check as well. Then wọ́n á apply. If application fee is involved, you will fill the form online, register. Àwọn school máa èèyàn láti create account. You create an account with your information, then you fill in your data, program téèyàn fẹ́ ṣe, step by step. Then at the end of the day, you submit the application, and if you have to pay the application fees, ìyẹn náà máa pop up, right? So that's how it is. And ibi téèyàn ti máa upload àwọn documents tó ń béèrè, ó máa wà ń bẹ̀: academic certificate, academic transcript, academic, what's it called, CV, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn èèyàn á attach ẹ̀ sí. Passport data page, gbogbo máa wà ń bẹ̀. Àwọn tó ń béèrè passport photograph náà, èèyàn á attach ẹ̀ sí, and that's it. So kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Then àbúrò yẹn máa expect, what's it called, response from the school. Depends, which varies as well, right, from one university to another. So bó ṣe jẹ́ nìyẹn lórí yẹn.
Ṣé gbogbo àwọn information, gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ, ṣé mi ni mo máa bá ṣe ni àbóun ló máa ṣe nǹkan ẹ̀ láti Nàìjíríà fún?
Àwọn ló máa ṣe sá, ẹ̀yin náà dẹ̀ lè ṣe. Tẹ́ bá ní time fún ẹ lè ṣe, right? And there is another thing, there is a process before applying to school, right, which is legalization of those documents, right? So àbúrò yín, wọ́n láti legalize credentials wọn first. I'm talking about the academic credentials now, at the Federal Ministry of Education in Abuja and Federal Ministry of Foreign Affairs in Abuja. It is very important. Oh, that right, most especially the Federal Ministry of Foreign Affairs because of the embassy, right? But both are very important when applying, right? Also depending on the country, but it's always good. It's the best thing to do anyways. Legalize your credentials first from the Federal Ministry of Education in Abuja and Federal Ministry of Foreign Affairs in Abuja, right? Before proceeding. So bó ṣe jẹ́ nìyẹn. Though ìlú tó wá varies, right? The process varies depending on the country. But whichever way as well, you can easily simplify the process.
The academic process to embassy process to apply for the study visa, it is like that. It varies. Ìlú yàtọ̀ sí process tiwọn lọ́kọ̀ọ̀kan. So bó ṣe jẹ́ nìyẹn.
Thank you so much.
All right, real quick, Mr. Mike, mo fẹ́ sáré béèrè nǹkan kan. What about the financial aspect of it?
Yes, sir.
Preparation for that, nǹkan. Yeah.
Yeah, that is POF, right? We're talking about proof of fund.
POF, yes.
Right. Proof of fund, ó depend lẹ́nu yẹn. Irú brother àwọn tó ṣiṣẹ́ ń sìn, right? Àwọn lè stand as sponsor in this situation. Tó bá dẹ̀ jẹ́ pé brother àwọn náà wọ́n ti marry, ìyàwó brother àwọn náà lè dúró as sponsor, right? As long as tó bá ní sufficient proof of fund. Tó bá tó wá ní Yorùbá alájọ ń sọ yìí náà, gbogbo amọ̀nà tó ń gbé gbà ní lẹ́kọ̀ọ́ ní tiwantiwa, wọ́n máa ń gbé owó sí ilé ìfowópamọ́ èèyàn, wọ́n á báyàn ṣe tó dẹ̀ jẹ́ pé wọ́n máa san interest fowó yẹn fún nǹkan téèyàn fẹ́ lórí proof of fund.
Ó yé mi.
Bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé.
All right. Thank you so much, Mr. Michael. Mr. Sam, you good, all right?
Yeah, I'm good. Thank you so much.
Ẹ ti wà okay. All right.
Yeah, okay, bye.
Thank you, sir. All right, we move to the next person. Bolex. Ẹ bá ṣí microphone yìí.
Ok, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ o.
Right, sir.
Yes sir, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa sà?
Yes, sir.
Ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́ sà, ohun tí mo fẹ́ béèrè ni pé àkọ́kọ́ náà, mo Qatar ni mò ń gbé. Age 40, I have a daughter. So mò ń wo reliable route tí mo lè follow
All right, sir.
láti move from this country. Though my parents, àwọn family mi ò sí níbí pẹ̀lú mi, but èmi nìkan mo wà níbí presently, sir. I think that is the first one. Then another one, mo ń wo country wo ni mo lè lọ, ẹ bá lè bá mi answer ẹ̀ papọ̀. Then tó bá anything tí ẹ bá suggest, I will need maybe comprehensive, maybe cost or anyhow. I just want to know that way first. Ẹ jọ̀ọ́ sir.
All right, sir. First off, sir, kí lẹ̀ ń ṣe ní Qatar, sir?
Mo ń bá gọ́ọ̀mẹ̀ntì wọn ṣiṣẹ́ ni, but under labour, but we are recognized by government.
All right, sir. Ṣé any particular skill téèyàn lè attach mọ́ or tẹ́ ní lọ́wọ́, recognized skill or profession?
Ah, mi ì ní skills kankan kí n tó kúrò nílé torí laundry mò ń ṣe kí n tó kúrò nílé.
Okay, sir. What about academic background?
Yeah, HND mo ti parí ní 2013.
213. All right. Ẹ dẹ̀ ní travel experience. Ẹ dé Qatar when? To be precise, sir, if I can ask.
2023.
2023, 213. Between that 213 and 2023, kí lẹ̀ ń ṣe, sir, ní time yẹn?
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ And company yìí náà mo ń bá ṣiṣẹ́.
The same company ló gbé wá?
Though mo dúró for No, àwọn kan náà gbé mi wá, mo wá as freelance. So mo stay for 8 months láì ṣiṣẹ́. So after then ni company yìí wá recruit àwa tí àwa available báyìí.
All right. Then, sir, kí ni HND? Kí lẹ ṣe?
Public admin lèmi study, wife tèmi study accounting.
All right, public administration. All right, sir.
Bẹ́ẹ̀ ni sir.
From nǹkan tèmi lè advice yín tí mo rí ni pé, well, tí ẹ bá ní skill lọ́wọ́, ẹ lè ní any major, ẹ lè ní profession báyìí ló wà lọ́wọ́ yín àbí skilled worker ní, then my advice to you, since tẹ́ kàwé, that's an advantage. Ẹ lè gbọ́n pálí yín padà. The gap here, something is good in between, right? Ẹ ń ṣiṣẹ́ látìgbà tẹ́ ti ṣe tán, ẹ dẹ̀ tún ní opportunity láti travel wá síta ní Qatar, ẹ dẹ̀ tún ṣiṣẹ́. So that with your HND, ó sì good fún yín láti continue education yín, going for your BSc and masters. It is a good route should you intend to choose, right, properly. Ọ̀tọ̀ ni pé èèyàn fẹ́ travel. When I'm trying to advise, tí mo ń try láti advice ni, mo ń try láti advice ni lórí nǹkan tó jẹ́ pé tẹ́ bá wọlé, kò ní sí hílà hílo kiri, right? Tẹ́ bá gbé visiting wọlé, ẹ lọ ṣe tourist, ẹ fi wọlé, then what, right?
Yes, sir.
And you are a family man, ẹ níyàwó, ẹ láwọn ọmọ, just like you said just now.
Then ẹ wá ṣe nǹkan tó jẹ́ pé kò ní fi yín lọ́kàn balẹ̀. Ẹ tún wá wọlé, ẹ máa sá kíjokíjo kiri. Ìyẹn nìkan kọ́, ẹ tún pàdánù àìmọye ọdún wípé àmọ́ ń wáwèé, ọ̀nà wo ni mo lè gbà wáwèé, right? So my advice yín, ẹ kàwé, ẹ ní HND lọ́wọ́, then you can build on that and use it as a travel route, which is possible route tèmi rí láti advice yín fún, tó dẹ̀ jẹ́ pé tẹ́ bá gbé wọlé, á fi yín lọ́kàn balẹ̀ nínú ẹ̀, ìyàwó, àwọn ọmọ, ẹ lè fi kún ọ wọlé at the end of the day bẹ́ẹ̀ ṣe ń kàwé. So that's what I can advise you.
Ẹ jọ̀ọ́ sir.
Yes, sir.
Under the study route tẹ́ sọ yẹn, like last year mo try Spain. Sorry, my wife mi ló try rẹ̀, so èmi náà mo sponsor wọn. Over 15 to 16 to 20 million ló bọ́ lọ, tí even the reform policy gan ò wà advisable the way, because ó bí almost seven point something million lásán. Ìgbà tó máa dáwó padà, bí three point kìíní kan náà dá padà. So and other things tá a tún ṣe, òun ló tún jẹ́ kí study route yẹn fẹ́ máa fi mí padà sẹ́yìn pé kìíní, but I don't know, maybe mi wá mọ country tí ẹ̀ ń suggest.
Sir, ẹ má bínú sir, ṣó Deny ìyàwó yín ni or what?
Wọn ò fún wa ní visa ni.
And what's the reason? Tó bá deny, wọ́n máa sọ reason fún yín.
And Deny, àwọn sọ pé wọn ò tiẹ̀ fún wa ní tangible because owó tá a kó síbẹ̀ we have.
Ah, sir, ẹ má bínú sir. Spain is a Schengen country, it's European Union, right? Just like Sweden, where I base. Tó bá deny, there must be a particular reason tó fi deny. Maybe insufficient proof of fund, maybe not enough family ties back home. There must be a reason. Wọn kò lè deny yín kó ní I could be just denied. Ìwé máa wà tó máa fún yín pàápàá.
I wish Yeah, wọ́n fún wa níwèé. I wish I can get across to my wife now to send that to me. Bóyá mo lè send ẹ̀ sí, but
All right, sir. Ibi tí mò ń lọ rè, ẹ má jẹ́ kí travel route kó kí study route kó bà yín lẹ́rù. When you know the proper step to take, ṣẹ́rí study route ó jẹ́ one of the best route fún immigrant láti gbà, one of the best, right? Tá a bá yọ pé a fẹ́ ọmọ nílùú kúrò, right? Ipe èèyàn fẹ́ ọmọ nílùú, study route is one of the best route láti gbà, right? So there is something you must have done wrong. There is something you must have done wrong. Ṣé nígbà tí ìyàwó yín fẹ́ lọ́ngbà yẹn, ẹjọ́ fẹ́ lọ ni, àbí ìyàwó yín nìkan ló fẹ́ dá lọ, àbí pẹ̀lú àwọn ọmọ?
Àwọn nìkan náà jọ fẹ́, àwọn nìkan náà fẹ́ lọ first. Because wọ́n deny Nigeria ń gbà yẹn.
Ìyàwó yín àtàwọn ọmọ lọ́jọ́ fẹ́ lọ.
No, àwọn nìkan náà fẹ́ lọ. She was the only one that want, yes, first.
Ìyàwó yín nìkan ló fẹ́ dá lọ.
Because they advised us to allow her go first, then later we can join.
That's correct.
And the lady we bóyá mọ̀, bóyá máa mọ lady yẹn, Amarala ló ń gbà yẹn in Spain. She's a popular person like that.
All right, sir. But there must be something wrong.
Yes, sir.
Something is wrong somewhere. Spain náà wà lára àwọn tó jẹ́ pé visa rate wọn is high, right? Spain, Portugal, Greece, Lithuania, wọ́n ní high rate of visa approval is the fact.
Bẹ́ẹ̀ni sir.
The statistics are there. So nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀yẹn láàrin yẹn tẹ́ ẹ̀ ṣe dáadáa ló fi fà á. Though no visa is guaranteed, that's the truth. No visa is guaranteed, but at least àwọn route kan wà tó jẹ́ pé solid route ni, which is study route. Téèyàn bá ṣe dáadáa, wọ́n á fún yàn.
Bẹ́ẹ̀ni sir.
So something is wrong. So ẹ má jẹ́ kí yẹn kó bá yín lẹ́rù. You need to know the right thing to do and the appropriate steps to take. So that's how it is.
Right.
Ẹ jọ, okay.
Ok, mo fẹ́ bá yín béèrè tí ẹ béèrè, Bọ́lá Rex.
No problem, sir. Oh,
Ṣé Bọ́lá Rex ṣe ní resident permit ìlú yín, ìlú Qatar mẹ́?
Bẹ́ẹ̀ni.
Okay, I think that is the question I want to ask. Okay, ẹ fẹ́ sọ ọkàn sì kí n tó pẹ̀lú mi, kí lẹ fẹ́ sọ?
And mo ń wo pé téèyàn bá fẹ́ contact wọn for better kìíní, is there any way?
Ẹ follow wọn.
Because Okay.
Ẹ follow wọn. Page wọn náà lẹ́ ń rí yẹn. Follow wọn.
No problem.
It's as simple as that. All right. Thank you so much.
Ẹ ṣeun gan sir.
You're welcome.
Thank you a lot.
Okay, sir.
Prince, ẹ má sùn. Ẹ bá ti sùn. Enoch wà nítòsí. Prince ti sùn. Prince ti sùn. Okay. Enoch, ẹ bá ń ṣe microphone yìí.
Yeah, hello, sir.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Yes, sir. Good evening, sir.
Yeah, mo sùn tí o.
Ẹ̀yin ò ń sùn wá, ẹ̀yin ò ń sùn. Àwọn tó ń sùn mo ti mú bọ́lẹ̀.
Yeah. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé for my question yìí mo fẹ́ béèrè fún niece mi, I mean nephew mi. Sometimes last year, ó dàbí bóyá the middle of last year ṣá, ó ṣáà apply fún student visa láti ṣe masters ní US. So wọ́n deny ẹ̀. I think based on proof of funds, based on ó dàbí proof of fund ní major thing tán fi deny ẹ̀. But mo mọ̀ pé bí wọ́n ṣe sọ́nsìn pé wọ́n ti ban America pẹ̀lú student visa permanently.
Wọ́n ti bá Nàìjíríà.
Nigeria, sorry. Mi ẹ mọ̀ pé ibi lèmi wà. Mo dẹ̀ mọ̀ pé a lot of àwọn ọmọ yẹn, wọ́n máa ń research gan, because ó ní group kan tí mo get ẹ̀ sí náà so that ó máa lè ṣe. But what other things ló lè ṣe tó lè fi lọ another country?
All right, sir. Àbúrò yín lè consider Canada.
Máa ní obìnrin ni mí o.
Nọ́mbà kí ní àkáǹtì ọmọ wọn náà ń lò.
Ah, all right, ma. All right, ma.
Nínú àti wá ṣe mistake yẹn.
Sorry. Sorry, ma.
Yes sir, yes sir.
Ẹ má bínú, ma. Ẹ má bínú.
Ah, mi ò bínú, mò ń ṣeré ni.
So, àbúrò yín lè consider, since ẹ fẹ́ káàbúrò yín wá sí US, àbúrò yín lè consider Canada, right?
Okay.
That's another option, a close by option. And during that time, there is something also called international student transfer. So, which I think it's also an option. Or àbúrò yín náà lè wá sí Europe for now, and then later on from European University move over. So those are the things I can advise.
Okay, ẹ ṣé sir.
Yes, ma'am.
All right. Thank you so much, ma. Very short and straight. Enoch, very short and straight. All right, Express. Ẹ ṣí microphone yín, ẹ má sùn o. Ẹ ṣí microphone. Wọ́n ti sùn. Ok. AB, ẹ bá ń ṣí microphone yín mà. Mà sà.
Mo sùn, mo sùn.
Ah, ẹ ti sùn, mo ti pé AB.
No, AirPod mi ló ní issue.
Èrò pọ̀ sálẹ̀, ní tẹ́ bá ti wà lókè, ẹ use opportunity. AB, ẹ bá mute ẹ.
AirPod mi ló AirPod mi ló ní issue.
Abiola, ẹ bá mute. AB, ẹ bá mute. I mean, Abiola, ẹ bá mute náà pé kàn yín. Ẹ ráwọn èèyàn wájú ẹjọ́, ẹ má bínú. Ẹ mute.
Okay, ẹ káàsán, ẹ káàsán sir, ẹ káàsán everybody. So, mo wà ní ìlú tí Mr. Mike wà right now, èmi àtọkọ mi pẹ̀lú ọmọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi sir?
Loud and clear.
Yes, ma'am. That is Sweden, right?
Yeah, yes.
Ah, all right then.
So, the thing is that àwa bíbá yìí ní ọdún 3 sẹ́yìn through èèyàn mi kan. So, ọ̀ṣà tourist ń pé ká wá náà la fi wá. So, àtẹ̀wò bóyá àgbà ẹni wọ́n sì ń ṣe to work permit nǹkan kan báyẹn débi nǹkan wá change tó increase owó débi nǹkan wá sọ pé kíyàn ẹ̀ṣẹ̀ máa padà lọlé, kíyàn ẹ̀ṣẹ̀ lọ gbé ọ̀rọ̀ iṣẹ́ nǹkan kan wá, so kò wá bọ́ sí mọ́. So through yẹn àwa lọ jà dúró nǹkan kan báyẹn láàárín yẹn, ọmọ ṣáà wá bọ́ sí, ọ̀rọ̀ ọmọ bọ́ sí, a fi wá bímọ. Àdúró yẹn wá work out, so wọ́n wá sọ pé ká máa lọlé nǹkan kan báyẹn. So nǹkan tá wá ń rò ń sìn ni wípé ìsìn la ẹ̀ṣẹ̀ wá meet àwọn èèyàn míì tó wá sọ pé àbá ti lo ìgbà tọ́rọ̀ ọmọ bọ́ sí, ó yẹ yín pé bóyá èèyàn kan ló fún mi lóyún àbí nǹkan kan ti fi gba nǹkan fún gbàwé fọ́mọ, èmi náà máa lè gbàwé dẹ̀, ó yẹ yín bẹ́yẹn. But nísìnyí ìgbà tí ìyẹn ò wá, tí a tètè mọ̀ ń pa nígbà pé ẹni tí ó ń tọ́ wa sọ́nà tẹ́lẹ̀, ẹni yẹn ò ẹ mọ̀ bóyá jẹ́ ẹni yẹn ò sọ fún ẹni ò jẹ́ ká ẹni yẹn sọ pé bẹ́ẹ̀ yẹn ò sọ létà nìyẹn kan wá sọ pé rárá ń pé owó ló máa jẹ, bla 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 and all. So nǹkan sì tá wá ń rò nísìn ni wípé ṣé a ṣe lè gba ọ̀nà yẹn bóyá ní ọdún 2 though wọ́n a ṣe wà lẹ́nu pé ká máa lọlé àbí ká má lọlé báyìí, wọn ò tí though final ó ti fún wa final kínní, but wọn ò tí rà kínní pé so, but àwọn á rò ó pé bóyá ṣé a ṣe lè ṣe maybe ọdún kan sínsìn àbí ọdún 2 sínsìn pé bóyá mo tún lóyún, mo wá sọ pé èèyàn kan ló fún mi, ẹni tó ní pálí kí wá fi tọmọ ṣe ìyẹn kan, tàbí àbí ṣé kí ní sùúrù kẹ́kọ̀ọ́ dáhùn eléyìí náà.
Ṣẹ́rí, madam, case yẹn ó wà complicating díẹ̀ o. Torí
Ẹ̀yin kan tí ẹ ti ń fúnra yín ní, mo ń bọ̀, Mr. Man, ẹ̀yin kan ti ń fúnra yín ní, ṣé ẹ tó fún yín lóyún ṣọmọ nílùú ni àbẹ́kọ̀ fẹ́ tì sí lọ́rùn?
No, bí mo ṣe sọ, èmi àtọkọ mi la jọ wọlé.
Mo yẹn yé mi, ẹ̀yin náà lẹ sọ pé ẹ lè lo tó lóyún pé ẹ bímọ fún ọmọ nílùú. Mo á bí pé ṣẹ́yìn fẹ́ lóyún fọmọ nílùú ni àbẹ́kọ̀ fẹ́ fún wọn gbà?
Ẹ wo ń pé bóyá No, A máa sanwó, a máa sanwó pé No, wọn ń ṣe.
Ṣé wọn ní ṣe DNA yín ni?
Ká ní nǹkan tá a ṣe lálákọ̀ọ́kọ́ ni wọ́n máa fọ́mọ true ọmọ èmi máa wá gbà. Ẹni yẹn máa sọ fún mi ní wípé òun ò fẹ́ bá mi tọ́ ọmọ, òun ò fẹ́ ọmọ báyẹn máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Bóun ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ.
Ẹja gbọ́ lẹ́nu àwọn tí wọ́n wà ń bẹ̀, bóyá ó lè possible. Ẹja kọ́kọ́ treat yẹn náà.
Yeah. All right. Madam, lákòókò, ṣé rí, mo ò fẹ́ mọ gbogbo owó ìfẹ́ gbà. Ẹ wá ẹ̀kọ́ ra ticket lọ́lé fún yín o.
Okay, sir.
Ẹ́ tó bá ra ticket lọ́lé fún yín, ìyẹn ló ń pè ní pé ó di gbére.
Europe.
Tó tọrọ bẹ nìyẹn o. Because number one, tourism lẹ fi wọlé or visiting, let's put it that way. Èèyàn ló pè yín wọlé. Now, ẹ wá dúró sínú ilé, ẹ tún wá dúró nìkan tán, ẹ tún wá overstay. Ó tún wá dé pà ń bímọ, ẹ tún wá yí padà, ẹ lọ já dúró. Ẹ tó bá fi lè send yín lọ́lé, ẹ lọ mọ̀ pé inú EU ń sìn, it is central system, right? Ẹ tó wá ní òkè o, mo fẹ́ lọ máa dún visa kan láti lé, ó máa lé o, right? So ẹ kọ́kọ́ di yẹn múná, ẹ kọ́kọ́ gbàgbé map Nàìjíríà yẹn náà, ẹ erase ẹ, ẹ dẹ̀ má gbà kó di pé wọ́n á ń gbé yín lọ́lé. Ẹ máa ojúlá kan fi ń ṣọ́rí ní gbogbo ọ̀nà. Now, tó bá kan kọ̀ọ̀rán gidá, irú nǹkan tẹ́ sọ yìí sìn, èmi personally mi lè gbà yín lámọ̀ràn ẹ̀, but tẹ́ bá rí afẹ́fẹ́ra wa, àfẹ́ra wa, ó dáa. Tọlọ́mọ ọmọ nígbà kan, èmi ti pẹ́ díẹ̀ ní Sweden bí àwọn Mr. Peterson lè sọ fún yín, ìlú téèyàn ti pẹ́ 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 sí ni. But nǹkan tí mo fẹ́ sọ rèé, ibi tó bá ti lọ ń dọlọ́mọ tó máa níwọ̀n kí ń yẹ̀ wò, ṣé rí, wọ́n wí, wọ́n wí, tá máa ń wí láàrin ara wa wa Naija, ẹ ṣọ́ra fún un. Ibi tí Táyé gbà tó yọ̀ ṣubú, Kẹ́hìndé lè gbà kó rìn kọjá, òun lọ̀rọ̀ yẹn o. So èmi personally, orí ọlọ́mọdé, èèyàn kan ló fún mi lóyún, èèyàn kan ló fún mi, Ọlọ́run má jẹ́ kó rí takò wá o. But my advice is this: tẹ bá rí bíi pé a fẹ́ fẹ́ra wa, a fẹ́ra wa, ọ̀rọ̀ yẹn ti yé yín, bóyá owó lẹ fẹ́ fi ṣe ni, a fẹ́ fẹ́ra wa, a fẹ́ra wa, ìyẹn dájú pé tọlọ́mọ lọ, in my own opinion. Ẹ rí pé first thing táwọn Mr. Peterson náà kọ́ béèrè ni pé ṣọ́ọ̀ ní yẹ̀wò ni, kò sí pófin tó múyàn pé wọn lè yẹ̀wò. Ẹ má gbàgbé pé you are Nigerian passport holder, right? So anything can pop up from there. Wọ́n ń gbà wá gbọ́. Tó bá kọ́kọ́ rí pálí yẹn náà, wọ́n á kọ́kọ́ wò pé irọ́ ló ń pa. So they will start verification step by step. Ló máa wò pé okay, confirm, eléyìí náà confirm. But Nigerians, wọ́n gbà wá gbọ́ o. So you have to be careful. Ọlọ́run ni mú wa o. So my advice to you, tẹ bá rẹni tó lè bá yín ṣe lọ́rọ̀ ipa afẹ́ra wa, ẹ nísìnyí gan, kò ń ṣọ̀rọ̀ afẹ́ra wa nìkan, madam, right? Tẹ bá àwọn tó fún yín lámọ̀ràn, ó yẹ kẹ́ ń tẹ wá bá náà, tó bá yẹ kó ti wà ń bí dáadáa. Nǹkan kan wà pé àjọ fẹ́ gbé, wọ́n máa ń pè ní èdè louis living together, Sambo, eh?
Bẹ́ẹ̀ni, mo mọ̀. Bẹ́ẹ̀ni.
So ẹ nílò àti tòrùka bọ́ra yín gan lọ́wọ́ kó tó legal níbí báyìí. So àjọ fẹ́ bára wa gbé bíi lọ́kọláya, àjọ ń gbébì kan náà, àjọ ní àdìrẹ níbì kan náà, ìyẹn address, ó ti tó fún yín pé láti jẹ́ kẹ́ni yẹn gbé wọlé, kó dẹ̀ fún yín níwèé.
But
But with their own case like this ńkọ́, Mr. Michael, pé àwọn ti já dúró rí, wọ́n ti deny wọn, is that not gonna affect or something like that?
Wọ́n á fẹ́ tó. Tẹ́ ẹ̀ bá ti purọ́, àà àwọn ẹ̀ gbogbo nǹkan kálẹ̀ ló máa sọ lójú afẹ́fẹ́. So kò ń affect. Ṣe rí ìyẹn, tẹ́ bá ti adúró, ẹ̀ ṣẹ̀ náà, ẹ̀ commit crime. Adúró lẹ jẹ, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ wá rẹ̀ ń tó wò yín tó ní àwọn onífẹ̀ẹ́ ọmọ yìí ń fẹ́ fẹ́, it's not a crime. So tẹ́ bá rí ẹni tẹ́jọ́ fẹ́.
But but ṣe mọ̀ pé Ṣe mọ̀ pé ọ̀rọ̀ fífẹ́ yẹn ń sìn, wọ́n ti ń sọ pé kíyàn padà, because nínú àwọn èèyàn náà tájọjà dúró náà tó fẹ́yàn kan náà bíbáyé, bọ̀bọ́ yẹn ní láti padà lọlé lẹ́yìn ìgbà tó Ó padà, but wọn ó ṣe ìyàwó yẹn ṣe fún bí ẹ̀ẹ̀mẹ́ta, wọn ò fún bọ̀bọ́ yẹn wọlé.
Á délé bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ok.
So èèyàn máa ní láti padà lọlé.
Ẹ jẹ́ n wá gbà yín ní àmọ̀ràn kan tí ọ̀rọ̀ fífẹ́ ò bá sílẹ̀, ẹ jẹ́ n fún yín lámọ̀ràn yìí. Ok, tẹ bá rẹ́ni tó fẹ́ bá yín ṣe fífẹ́ ọ̀ kò ṣe fífẹ́, tẹ rẹ́ni yẹn tẹ fẹ́ sanwó fún, ẹ má lọlé.
Àwọn ìlú kan wà tẹ́ lè lọ ní Europe yìí, wọ́n á dẹ̀ fi rọ̀ yín lọ́rùn. Ibẹ̀ náà lọ ti máa fún yín ní ìwé yín, ẹ wá padà wá sí Sùwé, wá change ìwé yín padà. I'm talking about the likes of Spain and Portugal. Tẹ́ bá rọmọ Sùwé.
But ṣe mọ̀ pé Nítorí ìjà pé adúró yẹn tó bá ti ṣe pé bí wọ́n ṣe fún yàn mọ́ yẹn wọ́n máa
Ah, rárá, ṣé àwọn ọ̀rọ̀ kan ò sí sọ lórí afẹ́fẹ́ ni?
Ẹ pé ok Mr.
Mo ṣẹ́rí nǹkan tí mò ń sọ fún yín bẹ́ẹ̀ ṣe wà.
Mike ẹ kò lè yé, kò lè yé wọn.
Ok, ẹ jẹ́ n fún yín l'example kan. Mo lọ́rẹ̀ẹ́ kan, ọmọ Iran ni. Ìyàwó mi mọ̀ dáadáa, ọmọ Iran. Ó já dúró ní Sùwé ní Sweden. Wọn ò fún. Ó tún tún jẹ́ wọn ò fún, àfìgbà tí appeal ẹ̀ tó elapse. Nígbà tó elapse yẹn, wọ́n ka mọ́lé, wọ́n gbé lọ sí Iran. Òun náà tún wá ya kóun náà tó wá lọ, ó ti lọ́mọ Sùwé tó ń fẹ́ ọmọ yẹn lọ bá ń bẹ̀, ó fẹ́ ìyẹn nìkan tó. Òun tún wá gba Turkey wọlé. Ó gba Turkey, ó fi wọlé padà sí Greece, ó tún wọnú Sweden. Sùwé tún ka òun àtìyàwó ẹ̀, wọ́n tún lẹ̀ negative. Now, mo wá gbà á lámọ̀ràn tí mò ń gbà yín náà, madam. Nǹkan tí mo mọ̀ ni mo sọ o. Mo ní àwọn nǹkan kan ṣe máa sọ tẹ. Ó wá gbé lọ sí Spain. Woman yẹn lọ, ó lọ register sí Spain sínú system bẹ́ẹ̀. Ó gbalé wọ́n ládírẹ́sì ńbẹ̀. Ibẹ̀ lọ ti gbéwèé wọlé. Spain dẹ̀ fún níwèé. Ìwé yẹn ló mú padà wá. Ẹni tí mò ń sọ́nsìn wọn ti wà ní Sweden tó ti establish ara rẹ̀ padà. Wọ́n dẹ̀ padà fún níwèé. Títí ẹ̀yẹn gan, ó tún le ju tiyín tẹ̀ ń sọ yìí lọ. So tẹ bá rẹ́ni tó lè ṣe fún yín, tó lóun fẹ́ fẹ́ yín, ẹ má dára yín láàmú. Tẹ bá ti lè ṣe gbogbo yẹn, tẹ lè lọ sí Spain ni o àbí Portugal ni o, wọ́n á fún yín ìwé ńbẹ̀ yẹn, ẹ register síbẹ̀. EU to EU country ni. Tọkùnrin yẹn bá ti bá yín ṣe tó register síbẹ̀, tẹ ládírẹ́sì síbẹ̀, ó ti tán. Èyí tó kù máa yanjú.
Ṣé mọ̀ pé kí ni adúró yẹn máa ń wá pẹ̀lú ban? Ó máa ń wá pẹ̀lú Schengen ban.
Ẹ madam, adúró ọ̀tọ̀, òun náà ni mo ń ṣàlàyé fún yín. Adúró mo lọ tẹ̀ka, wọn ò wá fún mi ládùúró, wọn á bá tó wá bá yín ṣe borí adúró lọ́dì náà yín sí ìgbéyàwó ọ̀tọ̀.
Àdúró ọ̀tọ̀.
Adúró ọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ nínà. Sọ ma ní tọ́rọ́ ti bá mọ́ bà ní ládùúró sí, ẹ gbọ́dọ̀ fẹ́yàwó, ẹ gbọ́dọ̀ fọ́kọ mọ́ o. Ó tán síbẹ̀ nìyẹn o. Adúró yẹn náà ó ti bá ní pé ẹ gbọ́dọ̀ fẹ́ ọkọ mọ́ láéláé. No, kò sófin tó ń jẹ́rú ẹ̀, madam. Nǹkan tí mo sọ fún nǹkan tí mo mọ̀ ni mo sọ fún yín o.
No, like nǹkan tèmi sọ ní pé Nǹkan tèmi sọ ni pé ìgbà tẹ́ sọ pé mo lè lọ sí irú àwọn Portugal nǹkan kan, ṣe pé Schengen náà ni àwọn yẹn náà.
Ẹ lọ já dúró ń bẹ̀. Ṣe fẹ́ lọ káwọ́ sókè ni?
Ẹ fẹ́ lọ ja dúró ní Portugal ni? Ẹ fẹ́ kàn fẹ́ lọ jókòó síbẹ̀ náà kàn fi ṣèwé yín.
Ṣẹ́rẹ́ ń tó fẹ́ fẹ́ yín yẹn gangan tó jọmọ Sùwé ń bí tí páálí Sùwé wà lọ́wọ́ ẹ̀, òun ló níṣẹ́ ṣe jù fún yín. Ṣebí láàrin ara yín ẹ sanwó fún ni, right? So tẹ́ bá ti sanwó fún iṣẹ́, ẹ sọ fún, ẹ jẹ́ kó yé ẹ ní gbé wọlé ń bí yìí o, ẹ ní gbé wọlé ń bí yìí o. Ṣe rọ ọ̀hún ọ̀hún gangan ló ti máa fún yín wèé. Tẹ́ bá gbàwé yín sọ́wọ́, ìwé yẹn lè máa fi padà wá síbí, wọ́n á dẹ̀ yí padà fún yín.
Empress Press, Empress, ẹ pé Mr.
Sá.
Mike lẹ́yìn. There are things tí wọ́n code tí ẹ get. Bóyá ẹ bá pera yín lẹ́yìn, then it will open up for you very well. Ẹ mọ̀ pé bíbá yìí ó ní bá ṣe lè sọ̀rọ̀ mọ́. Ẹ̀hẹ́n, mo mọ ibi tẹ́ ń lọ, Mr. Mike mọ ibi tẹ́ ń lọ, bọ̀ ń gé ọ̀rọ̀ yẹn kó má dà pé a kàn ń sọ. All right, lórí, thank you so much, Mr. Michael, God bless you.
Yes, sir.
Ab, ẹ bá ń ṣí microphone yín.
Ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀.
Yes, sir. Ẹ ṣeun gan.
Ẹ ní ìbéèrè àbí?
Yeah, bẹ́ẹ̀ ni. Ìbéèrè mi lórí US ni. Mo fẹ́ béèrè lórí EB2 visa. Mo mọ̀ bóyá ẹ mọ̀ pa ẹ̀. So, though with my little research and the self-sponsor ni for people with, should I say, high level, maybe some people like that have PhD as
Sir, sorry, sir, má bínú, sir. Type of visa wo lẹ ń béèrè, sir? US what?
EB2. EB2.
EB2. Okay.
Yeah. So from my little research, that is meant for people with PhD with some strong publication that will benefit the US economy. So I just want to ask if you have idea about it and how to go about it.
All right, sir. EB2 visa, then so EB2 visa route is much more about advanced degree professional, right? Mi mọ nǹkan tó wà lọ́wọ́ yín sir o. Aha, but
PhD Sustainable Finance.
PhD, all right.
So which means employment-based immigrant visa category ló bọ́ sábẹ́, right? So
And so, sorry, sir, from what I read, this into mo kà ní US website that that doesn't require the employment. It's like self-sponsored.
Yeah, sir, ẹ béèrè, òun náà mo fẹ́ ṣàlàyé fún yín, right?
Okay.
So number one, advanced degree professional, right? Tẹ́ bá ní US master's degree or foreign equivalent, right? Ó dáa, ó dáa. So, but any?
Go ahead, go ahead.
Hello? Ah, okay. That is number one. Number two, àwọn tó jẹ́ person of exceptional ability, right, also fall under that category, right? Into people that are, what's it called? Expertise in sciences, art, business, and so on and so forth. So that's what you have to do. When you applying, and láti wo category tẹ́ fall under, sí, ṣé person of exceptional ability ni, ṣé advanced degree professional ni, then you can apply for that. So that's how it is. So àfi tó bá ní nǹkan kan ní pàtó tẹ́ fẹ́ béèrè how to go about it, ìyẹn ni ò yé mi. Because what I can try láti sọ explain it, but I'm not trying to get it.
So if you are using advanced degree, does it require employment?
No, it doesn't. Kò require kẹ́ ní employment. You can file in your case the bachelor degree, ẹ lè file in fún láti apply fún.
Okay, so in terms of does it need, because I know for sure for like Australia, for example, you need someone to attest to your ability, like someone in that field to give you like attestation letter.
All right.
Is that is the same thing applicable?
Yes, reference letter. Yes. Yes, it is needed, right? Anything to what's it called? Téèyàn bá ti ń èèyàn fẹ́ lọ sáb èèyàn fẹ́ anything government related program or pathway, it is important, right? Academic reference, professional reference, it all depends. It's always needed. It's best way, best thing to do is to have them. Kéèyàn ní, it's a merit, always a merit. Téèyàn bá ní both academic and professional reference.
Okay. All right, thank you.
All right. Thank you so much, Mr. Mike. Mr. Ebi, thank you for your question. All right, Olago. Ola Gold. Ẹ má sùn. Wọ́n ti sùn. Okay. Abiola 10. Ẹ yọ microphone yín.
Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀. Ariwo wà mí tẹ wà ṣá o.
Ok, bóyá kí n yọ.
Àbí ní kẹ́ bá bọ́ síbi tí ó bá quiet kẹ́ sáré béèrè béèrè yín tẹ́lẹ̀ mute.
Báyìí ńkọ́?
Ọlá ti bèrè. Ó yẹ béèrè béèrè yín pápápá.
Báyìí ńkọ́?
Ó sì ń pariwo bọ̀, ẹ béèrè béèrè yín.
So, ok. So ìbéèrè tí mi fẹ́ béèrè ni pé presently mo wà ní Oman. So mo wá ń plan àti relocate láti Oman yẹn sí any other Europe country. So mo wá need the guideline, as in bí country wo ni mo lè ṣe láti ibí báyìí tó máa easy fún mi láti Oman bí báyìí.
Ṣé ní resident permit Oman?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ mute, ẹ mute, ẹ mute.
Ok.
All right, sir. Máa béèrè question lọ́wọ́ wọn. Kí ni iṣẹ́ tó ń ṣe ní Oman?
Ẹ torí ariwo, ó yá.
Ṣó ní skill or profession?
Ok. Mechanic ni mí, but under àwọn heavy duty generator. Presently òun náà ni mò ń ṣe níbí báyìí as maintenance.
Okay. So, mechanical engineer. Ṣé ẹ kà á ní school ni or through apprenticeship?
Mo kà á ní school, mo ní HND certificate lọ́wọ́ under mechanical. So mo dẹ̀ tún kọ́ àṣìṣe ọwọ́.
Under mechanical engineering, right?
Bẹ́ẹ̀ni.
Yeah. Then in that situation, ẹ lè lo skilled worker route. Skilled worker route is possible in Europe, right? The likes of UK, even here in Sweden, Portugal, right? But it's a little bit difficult now because they blocked the skilled job seeker visa not yet open.
Ẹ lè consider Canada as well, even Australia, but it all depends. Tẹ́ bá lè sit fún IELTS, right? General IELTS, I help you. There are many pathway programs you can follow, right? Being a mechanical engineer, so the chances are there for you. Àǹfààní wà fún yín dáadáa. Bẹ́ẹ̀.
But challenge tí mo ń face ni pé although me, I did not know anything about study, as in traveling stuff like that. So guidance yẹn gangan ni mo lack.
Alright sir, ẹ jẹ́ kí n sọ fún yín náà. Àkọ́kọ́, tí ẹ bá fẹ́ ṣerú nǹkan báyìí, àwọn nǹkan kan wà tẹ́kọ́ máa ṣe. Nǹkan tẹ́kọ́ fẹ́ ṣe rè ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn, work contract tẹ ní, or ẹ jẹ́ kí n sọ̀rọ̀ in general, kí n lè fi advice káwọn èèyàn náà lè gbọ́, irrespective of any country téèyàn bá wà, téèyàn bá ń ṣiṣẹ́. First off, nǹkan tẹ́ fẹ́ gather is your work contract, your work contract, right? Proof of employment, that is number one wípé ẹni. Number two, pay slip, pay slip tó fi ń sanwó fún yín lóṣooṣù or proof of payment lóṣooṣù, ó dáa kẹ́ni. Reference letters látọ̀dọ̀ ọ̀gá, right, or supervisor, right? But máa ń advice àwọn yẹn pé má lọ kú gìrì béèrè lọ́wọ́ HR or present place téèyàn ti ń ṣe, kó má lọ sọ̀yàn ní sack letter, kó lọ kí reference letter lọ di fire letter. So máa advice yín, àwọn tó bá láwọn bòmíì tẹ́ ti ṣiṣẹ́ sẹ́yìn tẹ́lẹ̀, ẹ lè béèrè reference letter yẹn lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ jẹ́ bí tẹ́ ti ń ṣiṣẹ́ náà, ẹ mọ̀, èèyàn lè máa ṣiṣẹ́ níbì kan, kéèyàn súnmọ́ ọ̀gá kan, bóyá supervisor èèyàn ni also, ẹ lè béèrè reference letter náà lọ́wọ́ wọn. Ó depend lórí relationship yín, like I've advised. Ẹ ní reference letters lọ́wọ́. Tẹ́ bá ti wá láwọn yẹn, then you'll be thinking about your CV. Tẹ́ bá ní particular country tẹ́ fẹ́ travel lọ, if it's Canada, if it's US, if it's Europe, any country in Europe or Schengen territory, ẹ wá ṣe. Tó bá jẹ́ Europe nísìn, Europe ní one CV format tá à ń lò ní European Union, right? The EU, European Union CV format, ẹ lè lò fún gbogbo European country. Then UK is a little bit different. So ó depend lórí ìlú tẹ́ bá fẹ́ lọ, ẹ ṣe CV format lórí ìlú yẹn, right? Irú CV tó ń fẹ́, torí CV format ìlú ó yàtọ̀ síra wọn. Ti Canada yàtọ̀ sí US, US yàtọ̀ sí Australia, right? So Australia yàtọ̀ sí ti UK. Bó ṣe rí nìyẹn, they have their own CV format. Ẹ ṣe CV format pẹ̀lú àwọn credentials tẹ́ ti ń kó jọ bẹ́ẹ̀ yẹn. Then your certification, ẹ make sure pé àwọn certificate yín, irú mechanical engineering tẹ́ study yẹn, certificate ẹ̀, transcript ẹ̀, ẹ legalize ẹ̀, right? Láti Federal Ministry of Foreign Affairs l'Abuja, Federal Ministry of Foreign Affairs in Abuja as well, after the Ministry of Education, ẹ legalize méjèèjì, right? Which means you're good to go. You combine them together. Now you start looking for prospective employers abroad. So ó lè jẹ́ pathway programs ìlú kan lẹ fẹ́ wò ni o, program táwọn ìjọba ìlú yẹn tó gbé kalẹ̀ fáwọn skilled workers and professionals tó fẹ́ wá, foreign workers tó fẹ́ wá ṣiṣẹ́ nílùú wọn. Ẹ máa wo program yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, èyí tó bá iṣẹ́ yín lọ, right? Tó bá dẹ̀ tún jẹ́ pé àwọn ghost employers, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo prefer ghost employers. Àwọn tí mo mean by ghost or ghost prospective employers ni pé àwọn companies kan máa ń wà, wọ́n ń gbé advertisement wọn síta, but on their website, career page wọn, ó máa ń wà ńbẹ̀. Èèyàn lè lọ síbẹ̀, right? Èèyàn á apply through the career page. Àwọn opportunities máa ń ṣí gan níbẹ̀. So àwọn míì wà bẹ́ẹ̀, ẹ lè lò yẹn náà as opportunity kẹ́ máa wò on the ghost employers and also pathway program. So those are the steps to follow. So tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní apply, tó bá respond, then it comes to interview. So you sit for an interview, one-on-one interview. Tó bá like yín, you proceed from there. So bí process yẹn ṣe jẹ́ nìyẹn, sir.
Ṣó ti yé yín? All right.
Bẹ́ẹ̀ ni, ó ti yé mi. Ẹ ṣeun, sir.
If I need more information, you can follow him and talk to him later. All right.
Okay, no problem.
All right. Thank you so much, Mr. Michael, for that. Herman,
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, báwo ni o?
A dúpẹ́ lọ́wọ́ sá.
Olúwa ṣeun. Ẹ bèrè.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi ó máa, story mi máa gùn díẹ̀, but máa ṣe ní ṣókí.
Kò ní gùn púpọ̀.
Ẹ má jẹ ogun.
Torí ó lágbára gan, ó dẹ̀ ti nǹkan ti fẹ́ dàrú, ṣùgbọ́n kó má dàrú náà ni mo ṣe ní kí n kúkú mu wá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wọ̀ ìlú tí mo wà yìí, Yankee mo wà. Mo wọ̀lú in 2019 gẹ́gẹ́ student visa náà mo gbé wọlé. Nígbà tí mo wọlé, escape route náà ni gẹ́gẹ́ a kàn fi a fi múra wa kúrò nílé ni. Kí n dẹ̀ tó kúrò ńgbà yẹn, mo ti lọ bí ẹ̀mẹrin tán fún mi kó tó di pé Ọlọ́run ṣá gbàdúrà tán fún mi. Ìgbà tí mo dẹ̀ dé, ẹ̀mọ̀, a bẹ̀rẹ̀ sí àwọn tá a bá ń bí náà, wọ́n fọ̀nà hàn wá. Ohun tá a máa ṣe leléyìí, a máa fẹ́yàn náà ní báyẹn. So mo fẹ́yàn. Nígbà tó máa di 2021, a ti gbàwé. Ṣùgbọ́n problem tó wá wà níbẹ̀ ni pé ìgbà yẹn, mo níyàwó nílé. Ẹni tó wá, mo wá fẹ́ ṣètúká, ìtúká yẹn tó wá ṣe yẹn kò wọná. Ẹ̀yẹn máa wo, a ti gba ìwé aláwọ̀ ewé, a ti gbà yẹn láti 2021 o. Nígbà tá a wá fẹ́ yọ bet eléyìí tá a gbà yẹn tọlọ́dún 2 ni ẹ̀gẹ́, a dẹ̀ máa yọ, a máa gba, bẹ́ẹ̀ ni, a máa yọ condition, a máa gba ọlọ́dún 10. Ìgbà tá a fẹ́ gba ọlọ́dún 10, bí gbogbo ẹ̀ ṣáà ṣe di rántó nìyẹn o. Tó di rántó, ìgbà yẹn ni bàbá olórí pípọ̀n yìí débẹ̀, ló ní gbogbo nǹkan kọ́ bẹ̀rẹ̀ sí máa lọ máa vet. Wọ́n tún ṣe bẹ̀rẹ̀ sí tú nìyẹn. Wọ́n ṣà lọ tú, wọ́n lọ tú ìtúká yẹn, wọ́n gbé jáde, wọ́n ní kò wọná.
Jésù.
Ìgbà tí mo ti ń rí i pé nǹkan ti rí bẹ́ẹ̀ yẹn, mo yẹn ní kíkiní kí nǹkan má bàa dàrú, mo ṣá sá lọ sólógun. So gbogbo mind mi ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́n dẹ̀ ṣe máa ń ṣe, téèyàn bá ti lọ sólógun báyẹn, ibi tẹ́ bá ti ń ṣe training yẹn, láàrin ọ̀sẹ̀ mélòó kan tẹ́ máa ṣe training yẹn, wọ́n máa fún yín lọ́mọ nílùú. Ìgbà yẹn ni bàbá yìí tún gbé kinní dé pé gbogbo àwọn ìlú tán ban yẹn, a tún wà láàrin wọn, wọn ò tún fún wa níbi training yẹn. So gbogbo ẹ̀ ṣáà, ìgbà tí mo dé, mo wá padà lọ bá àwọn èjìrẹ́ yẹn pé, ah, mo ti dé láti kinní o, mo fẹ́ gba ọmọ onílùú o. Wọ́n ṣe ní irọ́ o, pé láíláí mi ò lè gba
ọmọ nílùú.
Pé mi ò lè gba ọmọ onílùú, mo gbúdọ̀ lọ ṣàlàyé
ìtúká.
Ìtúká yẹn tó wá láti Nàìjíríà. And ìkejì ni pé ẹni tó ṣèwé fún mi gan, ìyẹn náà fẹ́ bá tiẹ̀ lọ, torí a ti fẹ́ra wa fún bí ọdún mélòó kan, ó fẹ́ bá tiẹ̀ lọ. Ọ̀rọ̀ yẹn ò jọ bíi pé ara àdí tó dẹ̀ fi fẹ́ bá tiẹ̀ lọ, mi ò tí ì gbàwé tán, ó dẹ̀ fẹ́ bá tiẹ̀ lọ, torí ẹ̀ mo sọ pé kí n kú lọ ṣe ológun yẹn, pé kí n lè tètè gbà nǹkan tí mo fẹ́ gbà. Kó tẹ̀ di pé mo fẹ́ lọ ṣe ológun, mo ti ní kó kọ lẹ́tà sí mi pé à, òun ò fẹ́ fi ológun ni kíní kan, torí ẹ̀ lòun ṣe fẹ́ ṣe ìtúká, pé báyọ̀ máa fojú yẹn wò mí. Ìṣe náà tún sọ pé ìyàwó tí mo fẹ́ pẹ̀lú yẹn pé irọ́, àwọn ò rò pé
Ẹ wọ́n lè accept marriage yẹn because ìtúká ti tẹ́lẹ̀ yẹn ò wọná. So wọ́n
Ìtúká ti tẹ́lẹ̀ yóò wọná, ṣùgbọ́n sìn wọ́n ti wá fìwé ránṣẹ́ sí mi sìn pé kí n prove pé ìtúká yẹn ó wọná, pé registrar tàbí judge dẹ̀ ni kó sign yẹn. Ẹ̀rí tí mò ń rí yìí kì í ṣọ̀rọ̀ ẹ̀rí o. Mi ò dẹ̀ níjọ́ ọ̀sẹ̀ 2 lọ, mi ò níjọ́ ọ̀sẹ̀ 2 lọ́wọ́ báyìí. Mi ò níjọ́ ọ̀sẹ̀ 2 lọ́wọ́, ó lágbára gan. So ó ní wá ní ẹ̀yin àgbà, ẹ là mí lọ́yẹ̀ o, ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀.
Èyí tẹ́ gbé wọlé yẹn, ọdún wo lẹ gbé wọlé?
Èwo nìyẹn?
Ìtúká tẹ́ gbé wọlé, olúwọlé tẹ́ gbé wọlé.
2021, 2020 gan ni, 2020.
2020 lọ́nà.
2020 ni.
Ṣé kò náà ti ṣe àbí other states?
Èkó ni.
Ẹ pè mí later.
Ṣùgbọ́n ẹ mọ ohun tó ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn lágbára bẹ́ẹ̀. Tí n bá wò lórí, ẹ mọ tó ṣẹlẹ̀, tí n bá wò lórí ìlà, ó wà lórí ìlà o.
Ìyẹn gan red flag ní lọ́tọ̀. Ìpẹ́ lọ check ẹ̀ yẹn, ẹ̀ ń sọ fún wọn pé ṣé ó sì wà, Ṣó you understand? Ìyẹn gan red flag ni. Ṣó ti yé yín? Ẹ má sọ̀rọ̀ ju case ti yín, ẹ̀rọ ẹ̀yìn tó ní ẹ̀ lè ṣe ń bí ẹ̀ lè sọ ọkọ mi, kò sí nǹkan tó yẹ lè sọ fún yín bí. Ẹ ti gbọ́.
Ok, ṣé kí n lẹ́yìn ètò kí n pè yín àbí kí n
Ẹ DM, ẹ DM.
Ẹ máa message yín sìn. Ẹ ṣe.
All right. Ah, gbogbo ẹ kàn lọ́kọ̀lọ́kọ̀ lọ́wọ́ nítorí ọlọ́ ẹ̀yin náà ẹ yá máa fi yọ̀wẹ̀ àbí kẹ́ máa bù wọn lá. Ok, ẹ máa thank you, Prince.
All right.
Prince, mo tún ti pè ẹlẹ́ẹ̀kejì rẹ o. Ẹ̀hẹ́n.
Hello.
Wọ́n náà pé ẹ̀hẹ́n. Báwo ni?
Mo wà okay sir, ẹ kalẹ́ sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ sà, ẹ kúṣẹ́ sir. Ẹ bá wa kí àlejò wa jà wọ́n ṣe gan sir.
Olúwa ló ṣe.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó ní àwọn nǹkan kan tí tèmi náà ti ń pass through láti bí ọjọ́ mélòó lọ́rọ̀ travelling yìí tí ò dẹ̀ tí ì work. Gbọ̀ngbà tó yẹ pé ẹ̀ ń gbé èèyàn tó máa tún tọ́ wa sọ́nà bọ̀ ní ìní, mo fi dúró pé mo gbọ́dọ̀ gbìyànjú láti business yìí sir.
Yes, sir.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, Qatar lèmi náà wà tí mo ti ń struggle.
Lálẹ́ yìí náà tún wà.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ jọ tẹ́ láti wọlé, bàbá mute, ẹ jọ nítorí Ọlọ́run.
Náà ni.
Go ahead, Prince.
So níbi tí mo wà, àṣà ń rọ́ọ̀fẹ́ mọ́ra wọn náà. Lóòótọ́ mo ti gba àwọn, mo ti ṣàwọn ìgbìyànjú kan ní láti bí ọdún 10 sẹ́yìn. Mo ti wà ní South Africa rí, mo ti kó mẹ́ngbà tí nǹkan rọrùn, mo padà sí Nàìjíríà. Ìgbà tí mo dé Nàìjíríà, mo gbìyànjú àti lọ sí America as a visit, wọ́n deny mi. Mo gbìyànjú France náà gbà yẹn náà, wọ́n deny mi. Ẹ̀rùn pé due to gba àwọn agent pàrọ̀pàrọ̀ téèyàn ń lò, so wọ́n deny mi. So ìgbà tí wọ́n deny mi, mo tún dó bí ọdún mélòó kan, mo gbìyànjú àti lọ sí Dubai ní bí 2019. Mo sáà wà ní Dubai. Ibẹ̀ náà mo tún wá ń ṣiṣẹ́ kékeré kó tó di pé ọ̀rọ̀ wọn fún wa ní resident permit wọn láti dúró sínú ìlú. Mo sáà tún kúrò níbẹ̀ kí n má bàa di illegal immigrant síbẹ̀ yẹn. Mo padà lọ sílé. Ìgbà tí mo délé padà, èèyàn kan introduce mi pé kí n gbìyànjú àti lọ sí UK. Mo tún gbé visit visa wọlé. Not knowing that ìgbà tẹ́ni ṣe visit visa fún mi ńgbà yẹn, ó béèrè àwọn orúkọ kan lọ́wọ́ mi pé ṣé mo ti marry, pé a gbọ́dọ̀ include ẹ̀. Actually, mi ò tí marry, ọmọ 41 years ni mí, mo lọ 42 years, mi ò dẹ̀ tí marry. Mi ò tí bímọ rí, mi ò tí ṣe anything. So ẹni ẹ̀ sáà ń béèrè pé lọ́wọ́ mi pé ká wípé ṣé mo ti marry, pé káwọn lè bá package ẹ̀ kó lè bá wọlé. Not knowing that nǹkan tó máa padà kó bá mi náà ni. Ìgbà tẹ́ni ẹ̀ sáà ṣe gbogbo kìnìún yẹn, mi ò fojú rí document, mi ò fojú rí anything. Mo sáà lọ submit nígbà yẹn lọ. Ṣùgbọ́n tí mo submit, wọ́n deny mi ní visa due to maybe proof of fund and the rest, because wọ́n lọ ń lo orúkọ èèyàn kan tọ́kàn papọ̀ mọ́ orúkọ àwọn bẹ́sẹ̀ ẹ mọ bẹ́sẹ̀ máa ń sàwọn gèǹje kìnìún yẹn káàkiri. Bí gbogbo ẹ̀ ṣe lọ nìyẹn. Wọ́n sáà deny mi ní 2021. Mo tún dúró, mo tún struggle. Bó ṣe wá di 2023, mo wá gbé Qatar wọlé. Nǹkan nítorí Qatar, bí mo ṣe wá padà wá sí Qatar nìyẹn. Qatar ni mo tún wá ń struggle láti bí ọdún 3 báyìí.
Ẹ ní ìwé ìlú Qatar?
Work náà lèmi náà ń ṣe. Mo ní resident permit lọ́wọ́, mo ní resident permit tí mo fi ń ṣiṣẹ́ lọ́wọ́.
All right.
Iṣẹ́ cleaner nínú iṣẹ́ tí mo ń ṣe. So wọ́n wá di mo ṣàṣẹ bí ọdún kan àti nǹkan kan. Pàdé mi kan wà ní UK, wọ́n wá ní COS kan jáde ní last year. So wọ́n wá pè mí pẹ̀lú gẹ́ẹ̀ kan. Èmi wà ní Qatar ńgbà yẹn pé àti mo bá tẹ̀lé raise fund o, and we got the COS. So gẹ́ẹ̀ yẹn ló máa ṣe primary applicant. Ṣùgbọ́n tí gẹ́ẹ̀ yẹn apply for visa, wọ́n fún gẹ́ẹ̀ yẹn ní visa. Gẹ́ẹ̀ yẹn wà ní UK bí mo yẹn bá yín sọ̀rọ̀. So pàdé mi náà sáà ní pé kémi náà wá sílé, pé ilé ló ti lè fún mi ní visa yẹn. So pàdé mi náà ló bá wa mi ṣe kinní yẹn. Ásà tó bu visa yẹn papọ̀ mọ́ra wọn. Mo wà nílé, mo ṣe submission and the rest. Ah, deny me as a dependent, as a marriage certificate, as everything. Unknowingly, wọ́n lẹ́yìn pé ibi tí nǹkan tí mo notice ni pé ìgbà tán deny mi ni pé ó ní àwọn mistake kan tó ṣẹlẹ̀ nínú ìgbà tán fill application yẹn. Resident address tán lò fọmọ yẹn, àsọkọ àtìyàwó, ó contradict ara wọn gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ àti bí àlejò wa ṣe ń sọ yìí pé gbogbo kí ni yẹn contradict ara wọn. Ìgbà tó bá padà go through rẹ̀, mo ṣáà ń wait fún pé kan fún mi ní reply. Ìgbà tó padà fún mi ní reply, wọ́n wá sọ fún wa wípé rules ti change, wípé appendix one oh something, pé ọkọ àtìyàwó yẹn gbọ́dọ̀ ti ríra wọn rí in person, wọ́n gbọ́dọ̀ ti ríra wọn rí, ẹ gbọ́dọ̀ ti bọ́ èmi àtọ́wọ́n bẹ́ẹ̀ àríra wa rí, wípé there is going to be a proof of picture and the rest. Pẹ̀lú gbogbo àwọn program tí mo ti wá wò lórí ètò wọn pé òótọ́ ni ọ̀rọ̀ yìí o. Wọ́n ṣáà já wa pé wọ́n ṣáà fún wa ní another grace pé within 2 weeks o ká tó provide more evidence. Èèyàn tí mi ò tí ì bá pàdé rí, bí mo ti fẹ́ evidence kò sí, mi ò rí rí.
Kò sí. Ah, mo ṣáà wò pé oh my God, owó nùrùn gbogbo ẹ̀ ló ṣáà lọ bí almost ₦12 million. Gbogbo last card tí mo ní lọ́wọ́, gbogbo ẹ̀ ló ṣáà lọ. Ah, sí nǹkan tá a fẹ́ fi proof. Wọn ní kí n lọ́ máa ṣe gèǹjẹ. Ok, ìgbà tí result máa wá jáde, wọ́n á sọ máa yé pé mo ti marry rí, wípé mo ti submit marriage certificate kan pé mo ti marry. Mo ní ah, wàhálà dé. Pàdé mi bá ní pé yí pé mi ò dẹ̀ so divorce, yí pé mo ti divorce ẹni yẹn.
Prince náà ní wàhálà dé.
Ah, mo ní mo ti wọ one chance o. Ah, mo ní mo ti wọ one chance o.
Ṣẹ́rí, quickly, ṣẹ́rí nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀. Sweet Adunni, ẹ bá mute ẹ jọ̀ọ́ nítorí ọ̀nà ẹ jẹ́ respect platform yìí, ẹ jọ̀ọ́. All right, ẹni sùúrù.
Kí n continue.
Mo ti jẹ́ àwọn bọ́lẹ̀. All right, ní ṣẹ́rí, mo ń bọ̀, Prince. Mistake tí àwa, most especially ẹ̀yin tẹ̀sẹ̀ fẹ́ máa ṣe ọ̀rọ̀ visa ìtẹ́ máa ń ṣe ni pé ẹ kì í bóyá research yẹn ni òun tó ni o, bóyá ẹ ní sùúrù ni o, èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yẹn. Ẹ kàn máa ṣàgbà, ẹ máa jọ gbogbo ẹ̀yin náà wo, ẹ̀yin náà ṣẹ́rí pé ti judge ara yín lọ́nà méjì nsìn. Ìkíní, ẹ ti lọ submit o certificate rí pé ti má rí rí níbì kan. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tẹ́ ẹ̀ rí rí kátẹ̀lẹ́ ti wò yẹn, ẹ ti wò pé àwọn yẹ ká ríra wa rí o, ẹ nígbèwé yín wọlé bọ̀. Ẹ̀yin náà wò, ẹ kàn tí ẹ ti sí wọn. Àwọn eléyìí people yìí, wọ́n dẹ̀ gbọ́n, iṣẹ́ tó ń ṣe ni wọ́n máa jókòó, wọ́n máa wà nínú èsì, wọ́n máa bára wọn máa bá yín ṣí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. You understand? Well, go ahead or Mr. Michael, mo kàn fi yẹn sí ni because a lot of people, I don't know.
Wọn ò tí ì parí ọ̀rọ̀ tó ń sọ.
Go ahead, Mr.
So
Prince.
UK ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé bẹ́ẹ̀ náà ti ṣe marriage certificate fún mi. Though 10 years ago, 11 years ago ni mo ṣe, 2015 ni mo gbé America wọlé. Wọ́n ṣe marriage kíní fún mi nígbà tí America yẹn rárá. Wọ́n ṣe America fún mi. But UK yẹn, ìgbà tí kíní yẹn wá jáde, mo máa wá go through gbogbo àwọn files yẹn, àwọn pẹ̀lú gbogbo àwọn document pàtó yẹn, àdírẹ́sì ti yàtọ̀ sí àwọn àdírẹ́sì tọmọbìnrin yẹn ń gbé tí pàdé mi bá mi fi, wọ́n yàtọ̀ sí àdírẹ́sì tó sọ pé èmi ń gbé ní Èkó. Gbogbo ẹ̀ kọlu ra wọn. Mo lọ pé ibi tí mistake ti wáyé lélẹ̀. Nígbà mo ṣáà lọ sí high court, mo lọ show affidavits and the rest. Wọ́n ní pé okay o, kátẹ́ bá tábàdà gbé fún pé tó marriage aláwọ̀kọ́ yẹn, ó ti bá títí ẹ̀ lọ. What about this one now? Ẹni yẹn tí ìrírí agbọ́dọ̀ proof àwọn ètò reasonable doubt. Àwọn kan ní pé kí n lọ máa ṣe editing ní editing láyé pé AI ti wà, kí n lọ máa ṣe editing ẹ̀yìn tí ọmọ tí mi ò rí rí, kí n lọ máa ṣe editing picture and the rest. Mo nínú mi ò lè ṣe irú nǹkan yẹn. Wọ́n ṣàní pé àwọn fún wa ní 30 days ká fi appeal, pé tí judgement ọ̀pá tẹ̀ wá lọ́rùn. Mo ní ok. Ìgbà tó dúpẹ́ kí ni àwọn kan sọ oríṣi ìpàdé mi lọ, mo ní èmi ò lè ṣe o, bóyá káfẹ́ kan fi sílẹ̀ bẹ́ẹ̀. Dọ́tọ̀ gbẹ̀yìn wà ní UK báwo náà ti lo year plus báyìí. Mo ní bọ̀ mo wá wá ìpètò kí ni nǹkan tí mo lè ṣe lórí ọ̀rọ̀ situation àti tẹ̀lé báyìí. Látàrí mo wà, mi ò tí ì máa rí 42 years ní struggle mi ò ND lásán ni mo ní lọ́wọ́, lẹ́yìn pé mo tún mọ bẹ́ẹ̀ ṣe ń drive ọ̀tàn. Ṣé ẹjọ́ kí ni ọ̀nà wo ni mo tún lè gbà bí mo tún ti wá tán mọ́ láti beginning báyìí láti máa struggle mi lọ tí mo gba tọ́rọ́ kọ́bọ̀ tí mo ń gbà lọ báyìí? So kí ni nǹkan tí wọ́n lè advice fún mi? Because èmi náà fẹ́ gbìyànjú àti kúrò ní ibi báyìí so that máa tẹ̀lé ní settle down síbi kan, máa lè focus. Kí ni route wo lèmi lè gbà báyìí tó máa lè rọrùn fún mi?
Sir, ṣé wọ́n lè arrange ẹni yẹn kó wá pàdé yín ní Qatar? Àbí ẹ sanwó fún ni? Ṣé possibility ẹ wà?
Ṣé nígbà yẹn?
No, ìgbà wo lọ̀rọ̀ tẹ́ ń sọ yìí?
Ẹni last year lọ̀rọ̀ tí mò ń sọ nípa ẹ̀.
Ṣé of recent ni nǹkan tẹ́ ń sọ? Last year,
Last year, last year.
So ṣé wọ́n lè arrange kọ́mọ yẹn wá pàdé yín ní Qatar, àbí? Ṣèbọ́rẹ̀ yín tẹ́ sọ.
Ok, wọ́n tó sọ pé ok, a máa tún kí nìyẹn gbé wọlé padà.
Bẹ́ẹ̀ ni, wọ́n tó ń sọ ní pé báwo lẹ ṣe fẹ́ jọ wà papọ̀ ẹni tẹ́ ẹ̀ tí ì pàdé, tẹ́ ẹ̀ tí ì ríra yín. But sir, nígbà tẹ́ fẹ́ kúrò ó bẹ̀ yẹn lẹ̀, téèyàn bá fẹ́ ṣe irú nǹkan báyìí, ṣe bọ́mọ yẹn láti rí ẹni tẹ́ fẹ́ bá ṣe nǹkan papọ̀, àbí kò yé mi, ẹjọ́ fẹ́ fẹ́ra yín, ẹjọ́ fẹ́ ṣe tó gbé yín sílé lórí.
Lílọ wa àjọ fẹ́ra wa arrange pé wọ́n kàn ṣe marriage certificate pé kàn ṣe pé ká fi wọlé àṣẹ bí wọ́n ṣe ń ṣe independent àti kìnìún yẹn.
Ẹ́ sir, ó yé mi. But téèyàn bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, kò lè ṣe ní awúrúju. Èèyàn láti ṣe tó máa solid, right? Because ẹ fẹ́ fi dá wọn lójú pé nǹkan yìí lóòótọ́ o, òótọ́ ni. Kì í ṣe bóyá ń jọ yín lára pé kì í ṣáà ti jápa, kí n kúrò níbi tí mo wà, kí n kúrò Naija. Òun náà láti fi ìdí ẹ̀ múlẹ̀ fún ẹ pé nǹkan tẹ́ ń ṣe yìí o, òótọ́ ni, ojúlówó nǹkan tó ojúlówó lẹ̀ ń ṣe. Ọbẹ̀ kò ṣe dá gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, and nǹkan tó bí nǹkan tó normal ni. Téèyàn méjì bá ń fẹ́ra wọn, wọ́n láti lè ríra wọn, wọ́n láti lè pàdé ara wọn, kó ríra wọn sójú, tó fi máa fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ wọ́n fẹ́ra wọn, wọ́n ti pàdé ara wọn, wọ́n ti ríra wọn rí. Ṣùgbọ́n nǹkan tẹ́yin ṣe, ẹ ẹ̀ pàdé rí, ẹ ẹ̀ ríra yín rí, gbogbo ẹ̀ wá rí jágbajàgba wá wọnú ara wọn. So sir,
Then again, Mr. Mike, wọ́n ní wọ́n tún lọ túwèé kan páwọn ti ṣe marriage rí o.
Ìyẹn náà tún wà bẹ́ẹ̀.
Sir, advice mi sí yín rèé. Ṣẹ́rẹ́ tó kọ́kọ́ bá yín ṣe visa, most especially Schengen nígbà yẹn, ẹlẹ́fẹ́ gbé wọ Schengen, which is European Union. Ṣẹ́rí wọ́n ní central system. My advice yín, kẹ́ lọ bá ẹni and UK, wọ́n máa ń work hand in hand with literally most of the embassies, because ṣẹ́rí tí gbogbo ìlú ò bá ti dá a mọ̀, UK dá Nàìjíríà mọ̀ tinú tẹ̀yìn dáadáa, so wọ́n máa ń wádìí nǹkan finifini. So my advice to you, ẹ wá bẹ ṣe máa rẹ́ni tó kọ́kọ́ bá yín tó nǹkan tó tò fún yín gbà yẹn, kẹ́ gbìyànjú láti wà tó bá sì lè fún yín láwọn nǹkan kan kẹ́ rí. So náà la fi máa advice pé téèyàn bá ń ṣe nǹkan fún yín, at least ẹ̀tọ́ yín ni láti béèrè lọ́wọ́ ẹni yẹn pé information yìí o, kí làwọn nǹkan ńbo lẹ bá dé, kí lẹ̀ ń ṣe, prove nǹkan tẹ̀ ń ṣe dà. Ẹ̀tọ́ yín ni now. Ẹ̀ ń tẹ́ sanwó fún kó ṣe nǹkan fún yín, it is your right láti béèrè pé kí làwọn prove nǹkan tẹ̀ ń ṣe.
Ah, ìkà lẹ́ni yẹn, ìkà.
Most especially nǹkan tó bá ti máa feel fún yín, because tó bá yẹ pé nǹkan ọ̀daràn náà lọ feel síbẹ̀ fún yín, bọ́tà yín ṣe máa wọ wàhálà náà nìyẹn pé, ah, ọ̀daràn lẹ́nìí, ẹ lọ gbà mú láì rí. It's normal, and embassy ò ní mọ̀ fún yín pé no, ah, èmi kọ́ ni mo feel ẹ o, ẹ kíní kan ló feel ẹ o. But the fact pé tó bá ti append signature yín sí lórí àbí wọ́n fill information yín síbẹ̀, tẹ́lẹ̀ agree tó bá ń gbé wọlé bẹ́ẹ̀, that's your own responsibility, kò ń ṣe agent yẹn. So sir, ọjọ́ mi, ẹ gbìyànjú láti wo nǹkan tó bá ń bá yín ṣe. Ó normal, right yín dẹ̀ ni láti rí page by page. Téèyàn bá ní nǹkan téèyàn fẹ́ fi hide, you hide nothing. So bó ṣe rí nìyẹn. So my advice yín, ẹ lọ bẹ, because ó ti wọ́ and àwọn information tẹ́ ń submit tó wá dípẹ́ ń lọ sí embassy mi pàápàá, ó lè má bára wọn mu, right? Because ẹ ti ní information kan, ẹ má rí ibì kan, ẹ tún lè ṣe, ẹ tún fẹ́ má rí ni obìnrin kan tún pàdé, wọ́n tún lè jọ pàdé. Ẹ gan rí fúnra yín pé, ah, too many discrepancies, so things are not adding up.
Ó ti pọ̀ jù.
So kó má di pé ẹ tún gbìyànjú embassy kan. So ẹ gbìyànjú àti tún ṣe. Tó bá yẹ pé ẹ fẹ́ lọ ṣe divorce certificate ni, kẹ́ lọ ṣe lójúlówó gangan wípé mi ì ṣèyàwó mọ́ o, mo single, mi ì lọ́mọ o, mi ẹ lọ gbìyànjú àti túnbẹ̀ yẹn ṣe o. So ó wà important, sir. Advice tí mo lè fún yín nìyẹn. Kò ń ṣọ̀rọ̀ pé ẹ tún fẹ́ sáré travel by, because ẹ bá tún sáré kù mọ́ travelling mi, pé ẹ tún fẹ́ ṣe processing mi, tó bá tún information yẹn bá tún pop up, wọ́n á tún là yín ní igi lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So my advice to you, ẹ lọ gbìyànjú láti lọ rectify àwọn mistakes yìí, àwọn discrepancies yìí. So bó jẹ́ nìyẹn, sir.
Ok sir, ẹ jọ̀ọ́, ẹ má bínú, nǹkan tí mo tún wá fẹ́ béèrè ni wípé irú ọmọ tí wọ́n lò fún mi ní last year ṣe kí n ti wà ní UK, is there any way tó yẹ pé èèyàn lè, is it possible láti lórí ẹni yẹn padà, àbí ọmọ yẹn ti bá ti tiẹ̀ lọ nìyẹn, èmi tí èmi náà wà side?
Yes, sir. Ẹ sà, ṣé mo pé Kò bá tiẹ̀ lọ, ṣé mo pé èmi ò sí láàrin yẹn, bọ́ ẹni tó bá yín arrange ẹ̀, ó yẹ kó ní kọ́mọ yẹn wá bá yín, ẹ̀ ń láti ríra bákan bákan, àbí nǹkan tẹ́ ní British Embassy ní sọkọ́ nìyẹn ni UK Embassy.
Bẹ́ẹ̀ ni sir. Ẹni tí mistake yẹn ti wà Nítorí sọ nìyẹn náà gbé pé the two partner must have seen each other in person to be together.
Exactly, which is normal.
So
Àbí èèyàn lè fẹ́yàwó téèyàn ò rí rí, kò ṣeé ṣe sà, àbí? Ah, so bó ṣe bẹ́ẹ̀, ọmọ tẹ́tí pàdé, tẹ́tí jọ date ara yín, tẹ́tí ṣe wọlé wọ̀de, ẹ máa ní àti fẹ́ra wa o. So tẹ ó sì ṣe tún ṣe, right? So bóyá nǹkan kan ló máa ná yín ni, tọ́mọ yẹn gangan tó bá lè wá bá yín, ẹ wá ríra ní Qatar. And to be very honest with you, sir, ẹ lá advantage kan because pé ẹ wà ní Qatar nísìn, wọ́n lè yẹ respect irú àwọn ìlú yẹn dáadáa. Tẹ bá ní residence permit bẹ́ẹ̀, tẹ́ ń ṣiṣẹ́, tọmọ yẹn bá bá yín, ó dáa ju pé kẹ́ wà ní Nàìjà gangan lọ, most especially lọ́wọ́ ẹ̀. So tó bá tọ̀rẹ́ yín yẹn bá lè rí ṣe fún yín, tóbìnrin yẹn wá bá yín ní Qatar, tẹ wá tún gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ afresh, Ọlọ́run lè ṣe kó ti bẹ̀rẹ̀ kó bọ́ sí ibẹ̀ ṣe ń fẹ́ kó bọ́ sí dáadáa. Bọ̀ ṣe rí gbogbo àti márìn bí àti má tó ti wà ní European system yẹn, ẹ wá bẹ ẹ máa kókó tún yẹn ṣe before kẹ́ tó gbégbèsè. That's my own strong advice.
Ok sir. Ok, báwo ni mo ṣe lè cancel the first marriage certificate àkọ́kọ́ drop yẹn?
So bó jẹ́ nìyẹn, sir.
Báwo mo ṣe lè cancel ẹ̀ so that wọ́n máa lè jẹ́ kó bóyá ẹyọ̀kan lọ́ọ́ bá tiẹ̀ máa wà ń bẹ̀, so màá wá ẹsẹ̀ máa ṣiṣẹ́ tó ilé lẹ́yìn?
Ẹ kò lè, most especially màá sọ fún yín, àwọn Mr. Peterson máa ń, àwọn máa ń ṣe yẹn, ẹ rí wọn lẹ́yìn ètò.
Wọ́n á mọ bọ́yìí máa ṣe fún yín.
Mo ti send message sí Mr.
Wọ́n á ṣe dáadáa fún yín láti Àbújá. Wọ́n á
Peterson tẹ́mi mi ti fẹ́ bọ́ báyìí, ẹjọ́ wọn ti dá mi lò.
Ẹ̀mí yóò ní bọ́sà lágbára Ọlọ́run.
Ẹ tún send máa rí Prince.
Hello, sir. Hello, sir.
Okay, so nǹkan tí nǹkan tó wà lẹ́nu báyìí, because mo ṣáà rí gbogbo ẹ ti kọlu ra wọn, mo rò pé nígbà tó dẹ̀ ti wí sọ pé ẹ̀ ń bọ̀ lẹ́nu, mo ní àlọ́ ṣàánú mi báyìí lẹ́yìn tó máa bá mi máa yanjú ìyàwó mi ni.
So Ọlọ́run á bá yín yanjú ẹ̀ sà. Ó níyànjú, kì í ṣe nǹkan tó ó bà ní kò tí ì bàjẹ́ bọ̀ ẹ́ láti wá mú láti lè give díẹ̀díẹ̀ kẹ́ yanjú ẹ̀.
Mo ń bọ̀ sister.
First off ní wrong information tẹ́ ti gbé wọlé yẹn, ẹ̀ ń láti recorrect ẹ̀.
Ó ti pọ̀ jù.
Too many discrepancies, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ máa try láti correct yẹn legally and officially. So that's the first step.
Bí mo Ẹ wo, mi fẹ́ lo gbogbo àwọn pàrọ̀pàrọ̀ kan máa mọ̀ ń wá professional tó máa guide mi lọ́wọ́lọ́wọ́ tó máa gẹ́gẹ́ bí Mr. Peterson ṣe máa sọ, abẹ́tà kọ náwó sí nǹkan gidi yàtọ̀ sí kan wá lọ gbé gèǹjì lé ẹ lọ́wọ́. Mi ì fẹ́ kí ìgbésí ayé mi kó reverse mọ́, ìyẹn náà ló sì ń dá mi lóhùn tí màá rí anything báyìí.
Ẹ write lẹ́yìn, kò sí nǹkan tán lè sọ bí báyìí.
Kò ní reverse lágbára Ọlọ́run.
Ẹ write lẹ́yìn.
Ẹ báwo mo ṣe lè bá bàbá náà sọ̀rọ̀ gangan, olórí oko? Ṣé kí n follow wọn direct?
Mo ẹ ní ẹ write mi lórí bí lórí DM bí.
Mo ti Mo gbọ́dọ̀ write yín, ṣe ti gbọ́, màá write yín báyìí báyìí.
Ẹ̀hẹ́n, màá rí, mo ti rí Prince mẹ́ẹ̀, mo ti rí picture.
Ẹ ṣé gan sir.
Màá rí. All right, thank you so much.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan, thank you so much o.
No wàhálà. Ọmọ ọmọ ṣe Yeah, ẹni sùúrù.
Ọlọ́run Ọlọ́run á wà pẹ̀lú yín.
Hello, sir.
Kí lẹ lẹ́fẹ̀ẹ́ bá a sọ rí quick?
Sorry, it's just about ẹ̀gbọ́n yẹn torí ibi lèmi náà wà, so mo kàn fẹ́ add a little bit of into
Níbo lẹ wà? Qatar bí?
Rárá sir, UK ní. Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ ọmọ ènìyàn.
All right.
Thank you very much.
Yes,
So mo mọ̀ nípa gbogbo nǹkan tó ń sọ, like, because I've been here for half a decade. But torí pé mo wà ní transit, ẹ má bínú, ẹ lè máa gbọ́ ariwo, bọ̀ ara ta mí fún wọn. The thing here is, I felt two things náà máa ṣe. Kán kọ́kọ́ get the application àkọ́kọ́ yẹn downloaded. Bọ́n ṣe.
Ah, ṣé mi ni mi gbọ́ yín mọ́ ni àbí gbogbo wa?
Hello, ṣé ń gbọ́?
A ṣẹ̀ tún gbọ́ yín. Ah, ló bá tán, church ti close. Wọ́n dẹ̀ fẹ́ fún wa ní information ni, but church ti close.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi?
Ẹ yín náà tètè rush ẹ torí ibi tẹ́ wà.
Aha, so yeah, two things. So kán get both application downloaded, kán review both kìíní information tó wà ńbẹ̀. Ó gbúdọ̀ kán wo discrepancies tó wà ńbẹ̀, kán lè mọ, bóyá immigration officer or anybody tó bá fẹ́ bá wọn ṣe application yẹn, àwọn nǹkan tó máa sọ láti fi correct gbogbo ẹ̀mú nǹkan tó ti wà ńbẹ̀ yẹn. Then the other ìwé tán ti ṣe, kán marriage tó ń ti ṣe, bí ọ̀rọ̀ yín, kán provide the divorce letter. Then lady yẹn sì lè gbé wọn sórí ìwé tiẹ̀ because obviously she's entitled to a dependent. Bí ọ̀rọ̀ tí uncle sọ náà, kó ready, wọ́n á ṣẹ̀ tún bẹ̀rẹ̀ agreement yẹn together ni. She will have to come down wá rí wọn. Then chat ẹnìkan tó bá ti jọ ń pàrọ̀ tó bá ṣòye yín, like obìnrin mi mọ̀ ẹ mọ̀ ẹni tó bá ti fẹ́ rí or something, wọ́n máa need those are the things tó kàn lè screen grab, wọ́n attach ẹ̀ mọ́ àwọn evidences wọn pé àwọn ti jọ wà lọ́nà. Wọ́n dẹ̀ lo àwọn míì máa ń parọ́ wípé ẹ mọ̀ bí ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan orí ná kọ́lọ́n báyàn ṣe gbogbo nǹkan téèyàn bá ń ṣe. Mo ti méyàn tó mú ọmọ, kí n má sọ̀rọ̀ jù, ṣóyè yín, mọ́ra. Ó dẹ̀ ní wọ́n dẹ̀ ní fọ́tò òun àtọmọ dà pé ń ṣe kinní kan. Ó ní nílé àwọn ò kì í ya fọ́tò. Ó ní sóun ò ní fọ́tò tóun àtọmọ òun yà, ó nítorí èèwọ̀ ni. Ṣóyè yín, like tẹ bá understand nǹkan tí ó dẹ̀ jẹ́ lọ. So àárín yẹn wọ́n máa mọ bó ṣe máa ṣe, but the lady has to see him. Then wọ́n gbọ́dọ̀ ní àwọn chat message, chat conversations and all that. And again, mi ì mọ bóyá ẹ máa introduce ẹnìkan sí wọn. Àwọn immigration lawyer kan wà ní UK tó yẹ pé iṣẹ́ tiwọn nìyẹn, tó wà reliable. Àwọn yẹn wọ́n ti ní oríṣiríṣi ẹ̀mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti mọ bọ́n ṣe máa bá wọn tún irọ́ yẹn tò, amend gbogbo ẹ̀, wọ́n á lo àwọn constitution wọn tó fi yí wọn lẹ́sẹ̀. All the best. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn.
Thank you so much, Sister Mosikemi. Okay. Àbọ̀rọ̀ lásán fọ́mọlúàbí Prince. Ẹ̀yin náà lẹ ti gbọ́ yẹn. Thank you so much also, Mr. Michael. We are moving forward. Mi gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ send me message, mi ò rí message yín o. Adé Adé, I don't see your message. So ẹ lè tún send. Ó ní mò ń wò mí báyìí, mi ì rí nǹkan kan mí báyìí.
Sister Florence, ẹ bá a ṣí microphone yín pápápá, ẹ má sùn o. Ẹ bá ti sùn, church ti close nìyẹn o. Ó dà pé wọ́n ti sùn. Ok. Ajá, ẹ ṣí microphone yín. Ajá náà ti sùn. Ok, ó di méjì bẹ́ẹ̀. Onílé, ọ̀ní ìmọ́lẹ̀, àwọn náà ti sùn. Ó di mẹ́ta.
Yes, sir. Mi sùn. I'm here.
Hello, hello, Florence.
I'm here.
Ah, Florence, we don call you now.
Hello.
Ẹ káàsán.
I'm trying to unmute the mic.
Ó yá, ó yá.
Tèmi
Ẹ pè mí, ájì àlẹ́ ń pè o.
Because àwọn èèyàn pọ̀ tó ń dúró tẹ̀lé báyìí. Wọ́n tún ti gba call.
Wọ́n ti gba máìkì lọ́wọ́ wọn.
Hello, sir.
Onílé, oní ẹ bá ń bèrè, ẹ bá ń Onímọ̀lẹ̀, ó yá, ẹ bá ń continue.
Ó ní ìmọ́lẹ̀. Ẹ káàsán sir, ẹ kúṣẹ́ o.
Ẹ ṣe mọ̀.
Yes, sir. Ẹ jọ̀ọ́, mo ní sister kan ní US níbí báyìí.
Ok.
Wọ́n ti ní ewé 10. Ọkọ wọn wà nílé. So wọ́n wá wò pé bóyá kán ṣe B1 2 yẹn, pé kán ṣe fún ọkọ wọn, bóyá wọ́n lè fún náà kó fi wá, bóyá kó tún padà dẹnu wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá gbéwèé wọn wọlé ní bíbá.
For now, ẹ jẹ́ má kẹ má wulẹ̀ sọ̀rọ̀ jù. For now, wọn tí ì fún Nàìjíríà ní nǹkan kan lọ́wọ́ yìí. Ẹ ṣáà kọ́kọ́ gbàgbé yẹn. Ẹ má stress ara yín. Tó bá jẹ́ pé wọn ẹ tún sọ náà bá gbọ́, ẹ block wọn, ẹ ṣá wọn block wọn, fẹ́ gbọ́ tọ̀rọ̀ nìyẹn.
Nǹkan tí mo sọ fún wọn náà nìyẹn, but
Wọ́n ti ṣe wọ́n fẹ́ lọ bá Trump jà ní.
Mo ní kán lọ
Wọn ò fún Nàìjíríà visa báyìí.
Kán kúkú gbé wọn. Ẹhẹ́, mo ní kán lọ gbé wọlé, kán bẹ̀rẹ̀ pépà ọkọ wọn, but wọ́n ṣáà sọ pé àwọn fẹ́ try ẹ̀ wò kó ṣáà lọ.
Ẹ ní kọ́ lọ try, wọ́n bá dẹ̀ ṣá wọn blocking ní wọ̀tàkárì àwọn náà ráyè. Ẹ bẹ́ pé àwọn èèyàn ò láì kò tọrọ. Ẹ tẹ bá ti sòótọ́ ọ̀rọ̀ tí tẹ bá kò tọ́ lẹ̀ ń sọ náà gbọ́, ẹ ṣá wọn blocking.
Wọ́n sì fẹ́ ti ní ewé 10, ẹ lọ bá lọ́ọ̀yà, ẹ kó gbogbo kíní ọkọ yín fún lọ́ọ̀yà.
Eléyìí kò bá jẹ́ citizen. Èmi náà fẹ́ gbọ́ ọmọ mi last month mi wọlé, wọn tí ì dá lóhùn.
Wọ́n máa Ẹ ṣe máa list pé wọ́n ti wà nílé.
Òfin ni. Ewé kọ́ lòun ní àwọn atájọ́ ọmọ olùgbọ́n àti ìrọmọ wa mú wọlé.
Wọ́n ti Wọ́n á tẹ̀lé, but
Ewé lòun ní. Ó máa sú mi báyìí. Tẹ bá ti sòótọ́ ọ̀rọ̀ náà ti gbọ́, ẹ ṣá wọn block, ẹ kàn sọ fún wọn pé ṣá wọn block.
Wọ́n ní ṣáà ní
Ẹ ní ẹ máa lọ sí kọta kárìntì nígbà yín gbólé.
Pé kó ṣáà lọ bẹ̀ pé bóyá wọ́n lè fún tó bá wá kó tẹ̀ wá kó tẹ̀.
Ẹ̀ẹ́ á dá fún yín.
Meanwhile, ẹ ń lọlé every year, wọ́n máa ń lọlé lọ́dọọdún lọ rí ọkọ wọn.
Àwọn onílé, ẹ̀yin gan onímọ̀lẹ̀, ẹ̀yin gan láìkí wàhálà. Ṣèbí ewé lòun ń lò. Ṣé 10 years ló ní? Ṣé lọ mú blue passport mi wá kẹrin? Wọn ta ló máa kọ́kọ́ dá lóun èmi àti ẹ̀?
Wọ́n understand. Wọ́n ẹ tẹ̀ gbéwèé yẹn wọlé níbí náà, ẹ fi Walter Carrington lọ́rùn sílẹ̀, ẹ gbé wọlé síbí kẹ́ máa kẹ forúkọ lọ́rùn tì í. Wọ́n gbé irọ́ o.
Orúkọ náà Ẹ kọ́kọ́ fi yẹn lẹ́nu, ẹ forúkọ náà sẹ́gbẹ̀ẹ́. Òfin ò tí ì change, wọ́n gbé wọlé náà, ó sì sẹ̀mẹ́, ó sì máa wà ń bẹ̀, wọ́n máa rí.
Orúkọ náà kọ́.
Ó ti yé yín. Tọ́wádìí náà fẹ́ lọ sí Walter Carrington, ẹni ẹjọ́ ẹ ṣe voice note ni o.
Kọ́ máa lọ.
Ẹni ẹjọ́ o, sàlámà lẹ́kùn, ẹ lọ sí Walter Carrington fún ládírẹ́sì. Wọ́n má mú ìwé kankan dání, kọ́kàn mú passport Nàìjíríà yẹn dání. Wọ́n bá ti wá débẹ̀ kẹ́ni tí wọ́n dárúkọ yín pé onímọ̀lẹ̀ ló ràn yín wá o.
Kọ́ lọ rábàsádọ̀ fún ara
Ẹ̀yin lè ṣá wọn blọ́ọ̀kì bẹ́ẹ̀.
Kọ́ lọ rábàsádọ̀ fún ara.
Wọ́n ní pé ẹ kó gbogbo pépà document pọ̀ ń bí báyìí, ẹ sọ bí tẹ̀ sọ́dọ̀ lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà bá yín gbé wọlé, kẹ́ẹ̀dẹ̀ máa wò ó ná.
Ìrẹ́ni bá rẹ́rìn.
Iṣẹ́ ìtẹ́ fẹ́ lọ tún waste owó, wọ́n ní irọ́ o, ah, àwọn kìíní kan, wọ́n ní okay. But tí mo ṣe wá join program lé ní wọ́n á ní pé, ah, let me just ask.
Ewé Títí nǹkan wọ́n ń bá wọn pò lọ́wọ́ ìka máa sọ ewé ewé.
Ẹ wo ọ̀rọ̀ bàbá yẹn ti sọ
Yes, ìwé lọ́lọ́.
Ẹ̀yin ti sòótọ́ tí ń jàre, ẹ má wọ̀lú, ẹ má wọ̀lú. Wọ́n máa gbọ́, ẹ jẹ́ kán wọ́n lè máa prepare ń bí, wọ́n lè máa ṣe processing lọ ń bí. Bọ̀rọ̀ wọn tẹ̀ tí ì dá wa lọ. Òun lẹ́yìn gbọ́ téèyàn kan sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ tó ti join military o, ṣe rí pé wọn ò fóun náà.
Imagine àwọn military yẹn, ẹsẹ̀kẹsẹ̀ náà ti máa ń fún wọn o. Wọn ò ń pẹ́ wọn tẹ wọn ò ní tí ì ṣe tán, wọn á ti fún wọn ní everything.
Wọn tún fún wọn sìn. Somebody said person wey no person wey get passport never see road.
Oh my goodness.
Person wey no get one jump.
We all have to wait till Baba Pupa leave the office.
Ah,
That's it. Very simple.
Baba Pupa no send anybody.
Straightforward. So ẹ̀yin ò ní problem tí ń jàre, ẹ lọ ṣe fàájì.
Baba Pupa. Thank you, sir.
All right.
Yes, sir.
Elizabeth, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá ṣe microphone.
Ẹ káalẹ́ sá o, ẹ káalẹ́ gbogbo ilé.
Yes, ma.
Ẹ kú ètò, ẹ kú ètò.
Wọ́n tó Ọlọ́run.
Ìyá Question mi tí mo béèrè lánàá, òun náà ni mo tún fẹ́ padà béèrè.
Lánàá, yes.
So daughter mi, ó wà ní Sweden. Kó tó lọ, South African ID ló mú lọ, PR.
Then Nigerian passport, orí Nigerian passport ni wọ́n lẹ visa ẹ̀ mọ́. So this year ó ní last year ó ní láti padà wálé wá renew visa ẹ̀. So ó padà ní April this year lọ sí Sweden. So mi ò fẹ́ nǹkan tó máa fi padà wá sí South Africa again láti wá renew visa yẹn, most especially because of gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bí báyìí, because ìgbà tó ń fún àwa ní citizenship, wọn ò fún àwọn. So citizenship ẹ̀, wọ́n ti approve ẹ̀, but they just decided to withhold it, wọn ò release ẹ̀ even though wọ́n ti approve ẹ̀. So àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, torí ẹ̀ mo ṣe ní òkè kó má ti wálé, maybe until tán bá tó ẹ pè wá pé wọ́n ti release citizenship ẹ̀. So mo ń fẹ́ nǹkan tó máa fi lè renew visa ẹ̀ ní Stockholm ní Sweden tí ò fi ní láti padà wá sí South Africa, because last year tó padà wá, ó delay gan kó tó rí renew torí Nigerian passport. Nigerian passport yẹn gan is another weapon fashion against us. Kọ́lọ́run ṣàánú wa ni.
Weapon fashion against us.
Ah, kọ́lọ́run ṣàánú, I'm telling you. Anywhere tó bá ti rè, mi ò kí ń lo passport yẹn bá ti fẹ́ travel. South African passport máa ń lò, because anywhere tó bá ti fa passport yẹn yọ báyìí, wọ́n máa kọ̀ change ni. Wọ́n máa kọ̀ change ojú sí náà ni.
That's right.
So question mi ni pé kí ló lè ṣe, route wo ló tún lè gbà láti fi renew visa yẹn níbẹ̀ yẹn?
Okay. All right, ẹ jẹun dá inú.
Ok, madam, ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú mà, ẹ visa wo gangan ni ọmọ yín lò wá sí bíbá ní Sweden?
Au pair ló ń ṣe ní Sweden.
Ah, au pair.
Yeah.
Okay. Then wọ́n wá ní kí wọ́n padà, ṣé ó ti program tí wàá tán báyìí sí wọn láti padà for renewal?
No, kò tí ì tán, mo kàn ń wà agitated ni, kò tí ì tán, ó yìí ní bóyá bíi 5 months, 5 to 6 months.
All right. Okay. Ẹ̀yìn tó bá parí bẹ́ẹ̀, wọ́n máa ní kó jáde.
Bẹ́ẹ̀ ni, kán lọ renew ẹ̀ ní ibi tí wọ́n ti gbà bó ṣe South Africa.
Okay. All right. Ẹ jẹ́ kí n fún ládàá. And ọmọ yín ò ever overstay ní Sweden àbí the last time as well?
No. No.
Okay. All right. So, but there is no other way except pé tó bá fẹ́ change ìwé nínú bíbá, either for studies, the possibility might be there. Tó bá yẹ pé nísìn, but ikọ́ tó ṣe au pair yẹn tán, wọ́n apply sí school, wọ́n rà admission, possibility is there to change because tó bá wà nínú system náà, mi ì mọ̀ bóyá ṣé ọmọ yín, bóyá ẹ mọ̀ bóyá wọ́n ní personnummer, social security number. Personnummer is Swedish social security number.
Ṣé tán fi ń lọ sí báǹkì àbí tán fi ń gbowó àbí something like that?
BVN wà Naija, NIN.
Social security.
Oh, yeah, Yeah, I think ó ní because I, yeah, ó ní. Think.
Okay, which means ọmọ yín wọ́n ní personnummer, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń gbowó, wọ́n ń san tax in that situation.
Bẹ́ẹ̀ ni, ó san tax dá.
Then, Okay, then tí ó bá jẹ́ pé ẹ fẹ́ jẹ́ kó dúró sínú ilé ni, tí au pair, that's still study age one way or the other. So tó bá lo school route, wọ́n lè fi change ìwé padà. School route wà ń bẹ̀. Fẹ́mi fẹ́ náà ó wà ń bẹ̀. Tó bá lẹ́ni tó ń fẹ́ tọ́rí nínú ilé, ó ṣeé ṣe bẹ́ẹ̀, right? Wọ́n lè jọ gbé, kì í ṣe dandan wọ́n lọ ṣègbéyàwó, pé èèyàn jọ ń gbé, a jọ ń gbélé kan náà, a dẹ̀ register pé a jọ ń gbé lábẹ́ òfin, ìyẹn náà wà ń bẹ̀. So tó jẹ́ advantage fún ọmọ yín tó bá yẹ pé ẹ fẹ́ jẹ́ kó máa lọ kó máa padà with that au pair. So that's an advantage.
Ọ̀pọ̀ àwọn ọmọ ọ̀sìn àwọn ọkọ̀ fi wọn ìfẹ́ wọlé ọkọ̀ báwọn ni. Ó lẹ́ni tó wà àti ẹjọ́ ń sọ̀rọ̀ tó jẹ́ ọmọ ọbẹ̀ ọ̀ Sweden ni, but ẹ mọ̀ pé àwọn ọmọ ọ̀sìn, ah, wọ́n lè kọ́ọ̀tì fọdún 5, wọ́n lè kọ́ọ̀tì fọdún 10.
Kò ń ṣe fífẹ́, òun náà ni mo sọ. Courting yẹn náà ìwé ní bíbá yìí.
Ẹ wọ́n lè gbé papọ̀ náà sọ.
Even nǹkan tí mo sọ, àwọn Mr. Peterson náà mọ̀, àwọn náà ti gbé bí rí nígbà kan. So èèyàn jọ ń gbé, pípé wọn pé ah, boyfriend and girlfriend, àjọ ń gbélé, but kankan tó kọ̀ wá ń bẹ̀ ni pé ẹ lọ register sí Skatteverket ló máa ń pè é, tax office, right? Èèyàn lọ register sí tax office pé ah, èmi àtẹ́nì àjọ ń gbé ní o, officially, right, legally. So ìyẹn gangan ó tó láti fi fún wọn níwèé. So kò ń sọ̀rọ̀ dandan kéèyàn fẹ́ra wọn níbí báyìí. So those are the chances tó surround there. But kankan tí mo kàn mọ̀ ní pé mà ó lè pẹ́ díẹ̀ kó tó fún ọmọ yín ní another visa, but the fact pé tó o bá ti overstay ẹnu ò commit any crime, Kò sẹ́ni anything, wọn ò ṣe anything illegal.
No.
Kó máa padà lọ, kó máa wọlé 100 times, wọ́n máa fún wọn náà ni. That's how it is.
Ó kàn yẹ pé one year, one year náà ni wọ́n ń fún, and then kò fẹ́ continue with that au pair program because ó ti
Except tó bá
Ọ̀rẹ́ ṣe bá Mute ẹjọ́ nítorí Ọlọ́run.
darúgbó.
À ń bẹ̀ yín ni nà.
Ẹ máa ẹ jẹ́ kó convert ẹ̀ sí ìwé àbí tó bá lẹ́ni tó jọ ń ṣe, tó bá dẹ̀ lọ́rẹ̀ẹ́ obìnrin náà, kò ń ṣe dandan kó jọ́kùnrin o. Ẹ mọ̀ pé àwọn ilé wọn open, obìnrin sóbìnrin náà wọ́n fi ń èèyàn fi ń ṣèwé.
Ẹ ó lè lo obìnrin náà.
Àjọ ń fẹ́ra wa ni, obìnrin sóbìnrin náà ń fẹ́ra wọn níbí báyìí.
Ẹ
So bó ṣe rí nìyẹn. So ìyẹn náà ọ̀nà ni. So kò ń ṣe dandan, ọ̀rẹ́ gan lè ṣe fẹ́yàn tó jẹ́ obìnrin sóbìnrin àbọ́kùnrin sọ́kùnrin. So bó ṣe rí nìyẹn. So tó o bá fẹ́
Tọmọ yín já, ṣó lè ṣe yẹn? Ṣó já?
Ah, kò kọ́ àwọn Àwọn ọmọ bọ̀tá làwọn wọn ṣe àwọn ẹbí láti bí wọn ẹbí.
Kò já. Ah.
Ìgbà náà máa sọ pé àwọn ọmọ ò fẹ́ rúfin, àwọn ò fẹ́ rúfin o, we don't want to commit crime o, it's illegal o, it's kinní kan o, wọ́n máa dòyìnbó palẹ̀.
Ẹ dẹ́ madam, ẹ jẹ́ kó convert ẹ̀ sí ìwé. Tí wọn ò bá fẹ́ fẹ́ ọkùnrin, wọn ò fẹ́ fọkùnrin, wọn ò dẹ̀ fẹ́ máa padà lọ máa wọlé padà, then kó convert ẹ̀ sí ìwé now. Then ìwé á fún wọn ní that route tó máa fi gba pátápátá, tó dẹ̀ máa fi gba pálí sọ́wọ́.
So báwo ló ṣe máa convert ẹ̀ síwèé sà?
Wọ́n á wá school, wọ́n ti wá ìyẹn gan ló rọrùn jù, wọ́n wá school. Ok, tẹ bá ní kí tọmọ yín bá wà nulẹ̀, tẹ bá ní kí ọmọ yín contact mi, màá ṣàlàyé fọmọ yín.
Ok. So báwo ló ṣe máa
Kò lè sí tó jẹ́ pé ilé Ah, tẹ bá
kọ Sweden ló wà.
Sister Elizabeth, ẹ follow ẹ follow
Ẹ Sweden lèmi náà wà, ṣe bíbí ni mò ń gbé.
Oh, Oh, I mean Stockholm, Stockholm ló wà.
Mr. Mike.
Okay sir, máa follow wọn náà.
Sweden ló wà.
Okay sir.
Tẹ bá follow wọn, kẹ ṣe àpẹlọ ọmọ yín, wọn á lè sọ̀rọ̀.
Ẹ ṣé.
Inú ilé làwọn méjèèjì wà, Sweden, Stockholm àbí Gothenburg, ọmọ ìyá náà ni wọn.
Oh, all right. Stockholm, yeah, Stockholm, yeah.
Yeah, no wahala.
All right. Ẹ ṣé gan sir.
All right.
God bless you.
All right.
Thank you. Thank you, Mr. Michael, for that. We are moving forward, almost done. Aji, ẹ kú sùúrù.
Jápatia.
Báwo?
Jápatia.
Ee, ẹ káàbọ̀.
Àlàáfíà ni.
Àlàáfíà.
Àdúgbò Ọlọ́run.
Ló wá ṣe o.
Mo kàn fẹ́, mo kí everybody tó wà lórí platform.
Ló ṣẹlẹ̀.
Mo kàn fẹ́ chip in, mo kàn fẹ́ chip in little experience tèmi tí mo ní l'embassy nígbà ní Naija ni.
I'm okay, sir.
Okay, real quick.
Kí tó chip ẹ̀ in, màá kọ́ sọ fún àwọn èèyàn wa àti ẹ̀rí àwọn èèyàn wa tí wọ́n fẹ́ jápa one way or the other, whichever way anybody tó bá ń bá wọn ṣèwé wọn, kọ́ máa pay attention, kọ́ máa pay attention gidi gan, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó máa ti rí opportunity pé èèyàn kan bá wọn ṣèwé or something like that, ẹlòmíì ò ní kí ẹ mọ̀, wọ́n máa dúró de pé kán pè ń pé kó máa gba visa àbí kó gba visa kó máa lọ nù. Yes, kíní yẹn dẹ̀ máa Ẹ̀ wọ́n láwọn ti sanwó, so kíní yẹn dẹ̀ máa ń ó máa ń backfire seriously.
Ẹ wọ́n làwọn ti sanwó.
Now, mo ní experience ọ̀rẹ́ mi kan, that was years back. Ó rí opportunity ní UK ńgbà yẹn, wọ́n ti fún everything, tí wọ́n ti fún everything, kó kàn lọ ṣe statement of account yẹ, kó dẹ̀ lọ sí embassy, kó lọ submit. Wọ́n invite ẹ̀ ní UK lọ́dún náà lọ́wọ́ ni. Ó bá tún gbéwèé, òun bá gbé, ó bá tún gbé lọ sólúwọlé. Ìgbà Olúwọlé ṣì ń exist. Ó bá gbé lọ sólúwọlé, gbà táwọn ẹ̀ máa bá táwọn bá jọ gbó ẹ̀ pọ̀ tí kìíní máa dé embassy báyìí, 10 years náà fi ban ẹ̀. Yes, 10 good years. So kíní yẹn ló máa ń wà ní brain mi nígbà tí mo kọ́ lọ sí embassy ní 2011. Nígbà yẹn lọ́hùn, conference náà bá mi ṣe US, wọ́n deny mi. Gbà tó dé lẹ́ẹ̀kejì, 2014, wọ́n bá mi ṣe invitation pé mo mìíràn kan bí ó fẹ́ ṣe wedding ẹ̀mọ̀ kan, máa ń lo àwọn yẹn máa ń lo wedding wọlé ńgbà yẹn gan, pé family àwọn kan ń ṣe wedding kíní kan kíní kan. So wọ́n bá mi ṣe kíní yẹn, kíní yẹn ò work. So ìgbà tó di 2022, tọ́lọ́ ń gbé àjò bíi pé àsìkò tó ń fẹ́ kó rìnrìn àjò ẹ̀ tó, ìgbà tí gbogbo document yẹn mọ̀ àti gbé wọlé láti bí every yẹn mọ̀ pé tí wọn bá rẹ̀ ti down ní embassy Èkó, ẹ lè ṣe anything. So ìgbà tán down embassy Èkó, tán send message mi pé ìwé mi ti dé, pé kí n prepare gbá, kí n prepare o. Based on experience tí mo ti ní pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn tó ti face ban jápa, everything tí mo ṣe pátápátá, gbogbo document mi tí mo ṣe, tí mo kó lọ sí embassy, mi ì gbé lọ bá anybody o. Mo ṣe nǹkan mi fúnra mi ni. Dórí appointment, mo book appointment fúnra mi pé ṣe mo dẹ̀ meanwhile mo dẹ̀ lọ́rẹ̀ tó jẹ́ travel agency ló ń ṣe, Tó jẹ́ wọ́n máa ń to ìwé. Mi gbé lọ fẹ́, mo kàn sọ fún nígbà ìwé mi ti dé, kíní kan wà náà, kí la máa ṣe báyìí? Mo ní kó má worry, pé màá ṣe nǹkan tó máa tọ́ lọ́nba ní kí n rí ṣe. Mo dẹ̀ ṣe, mo dẹ̀ ṣe, mo dẹ̀ ṣe, mo dẹ̀ ṣe. Could you believe, ìgbà tí mo dé embassy, wọ́n ní kí n print iṣẹ́ wọn pé route tí mo gbà wọlé, wọ́n ní kí n print conversation èmi àti ìyàwó mi báyìí ń sọ̀rọ̀, pé kí n print ẹ̀. Jápa, as at that time, mo fi thirty something thousand print conversation wa lásán. Mo kàn mú just two conversation in a week, just two conversation in a week. Mo dẹ̀ mú fún 3 or 4 years ta fi ń sọ̀rọ̀. Kí n má fọ̀rọ̀ gùn, mo print about 500 and something pages. Ìgbà tí mo dé embassy jápa, wọ́n gba about 500 pages níbẹ̀ náà gbà nínú document yẹn. Ṣe mọ̀ nǹkan tó ń fẹ́ sọ fáwọn ni pé nígbà tí mo rẹ̀ débẹ̀ tán béèrè àwọn kan ẹ pé ṣé mo mọ̀yàn ní bí báyìí báyìí báyìí. Máa sọ fún officer yẹn, mo ní mi ì lè stand before ẹ. Mo ní I'm under oath. Mo ní mi ì lè stand before ẹ kí n máa parọ́. Mo ní mi mọ anybody. Ó ní ìgbà tí mo lọ apply ní 2020, 2014, pé ta ló bá mi ṣe? Mo ní àpé ẹni tó bá mi ṣe pé agent ni, pé brother ni. Ó ní okay, pé òun understand pé báwọn èèyàn wá ṣe máa ń ṣe náà, wọ́n kàn máa tó nǹkan tí ò yẹ kán tó. Ó ní kí n má worry, ó kàn máa kó. Ó ní kí n má worry, ó náà máa fún mi visa mi. Ó ní bọ̀ àwọn ní document kan. Mo ní kíni? Ó ní mo mú kí ló ń jẹ́ wá, affidavit of age based on our own age nígbà yẹn. Ó wá ní àpé ẹni tó bá ti clock age tí mo wà yẹn, báwọn ò ń gba affidavit mọ́, pé kí lọ mú attestation of age wá, pé òun á fún mi pálí mi padà, òun á dẹ̀ fún mi ní white paper, òun á dẹ̀ tick àwọn nǹkan tí máa ṣe, pé tí bá ti ṣe nǹkan tí fẹ́ ṣe, kí n lọ drop ẹ̀ sí DHL ní Múrí Okunola, pé òun á fún mi visa mi, pé kí n máa rí pọ́ tó bá ti ready pọ́n máa pè mí. Mo dẹ̀ dúró gbà tó lọ́n dẹ̀ ṣe tó dẹ̀ do bí 10 days, wọ́n dẹ̀ pè mí pé visa mi, wọ́n dẹ̀ pè mí láti Múrí Okunola pé kí wọ́n pick up visa mi, visa mi ti ready. So kan ní mo ń dà láti sọ ni pé àwọn yẹn wá ní láti pay attention sí nǹkan tó máa ń fún wọn, because láìkọ́ ọ̀rọ̀ brother tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀, Prince, ẹ wo gbogbo nǹkan tó ń jọ̀pọ̀, tó ń jọ̀pọ̀, tó ń jọ̀pọ̀ fún wọn, ẹ get so.
Òun náà dẹ̀ tún wò ó.
Àwọn náà dẹ̀ tún wò. Báwo lẹ fẹ́ go through gbogbo kinní yẹn báyìí tí kinní yìí bá dẹ̀ ti dọ́wọ́ àwọn people yìí? Nǹkan táwọn èèyàn wa understand ni pé UK, US, Canada, Australia, Germany, gbogbo àwọn country yẹn, wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni. Tó bá ti lè sàwé ẹ̀ wò ní embassy kan, ó máa gbé gbogbo nǹkan tó ti gbé jáde sí, tó ti gbé lọ sí àwọn ẹ̀rọ embassy, ó máa gbé jáde. But àwọn èèyàn wa ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ò mọ̀. Wọ́n believe pé táwọn bá ti ṣe ti UK, táwọn kó ń bẹ̀, tí ò bá ti work, táwọn tó bọ́ sí France, táwọn bá ti bọ́ sí France, tí ò bá ti work, táwọn tó bọ́ sí Germany. Kíní yẹn ó máa kó báyìí ni kíní yẹn. Meanwhile, gbogbo àwọn nǹkan tẹ̀ ń kó lọ yìí, ó ń yàtọ̀ síra wọn. Tó bá dẹ̀ ti yàtọ̀, tẹ́ discrepancy bá ti wà, tó bá ti pé just one discrepancy báyìí, ó ti da everything rú. So ní pé Ọlọ́run, gbogbo ẹni tó bá fẹ́, tọ́lọ́run bá fẹ́, tọ́lọ́run bá nírìn àjò wa lẹ́sẹ̀, kán farabalẹ̀, kán farabalẹ̀, kán farabalẹ̀. Ọlọ́run á fún gbogbo wa ṣe o. Ẹ ṣé gan, guest wa tẹ gbọ́, àdúgbò lọ́wọ́ guest wa.
Thank you. All right. And real quick, we jump into GT. Ẹ bá ṣe microphone. Thank you, Aji. God bless you. Ẹ kú owó gbà.
God bless you too. Yeah.
Thank you, JK.
Ẹ káàbọ̀.
How are you?
Àdé o.
Yeah, mo kàn fẹ́ sọ pé to everybody listening to me, please, ẹ jọ̀ọ́, ẹ bear with me. I speak Yoruba very well, but when I'm on this platform, Yoruba yẹn máa ń ó máa ń sá sí mi lẹ́nu.
Ó máa ń lọ.
So please just bear with me. But I want to say to everybody listening, please and please and please, if you have plans of japaing, you need to know that all your base material, meaning all your base documents, are aligned. O lè sọ pé ní passport I am 30 years old, but ní affidavit I'm 28 years old. Then in another document of marriage I am another years old. My name is Kinikon, my middle name is Clara here, my middle name is Constantine there. Because I know and one thing I noticed is that for a lot of people, they give the burden of doing the work to a third party, to a different person. It doesn't matter who the person is, agent, friend, family, it doesn't matter. Without checking these documents. And I like what the last person said, Totoni, all these countries, well, the five main countries are working together, and EU is EU.
You cannot take one document, it doesn't work, and you go and change it and expect that it will work for you. Please and please and please, you must have your story tight. At this point, I am not interested whether your story is true or false. Nobody is interested in that. Whatever your story is, hold it, and it must be aligned. It must be aligned. And you cannot give the burden of doing anything to anyone. If somebody writes I in your document, know what that I means. If they write B, know what the B means. Not that when you're standing in front or you're asked to defend something, you can't. You first of all, you don't remember how it even got there. You don't remember who, because you've given multiple agents. Three, you just cannot, because you don't even know where it came from. And then you are just praying to some God in heaven to just make it miraculously possible for you to travel. It's not going to happen. So my contribution here is that please and please and please make sure that your base documents are aligned. Note, I did not say true and I did not say false. I said aligned, meaning same. Your story is aligned. If you have Femi Fewon and you are moving away from that Femi Fewon, please make sure that you have a proper decree of divorce before you move on to somewhere else. Because I know someone I'm currently working with, ó ti ṣe lẹ́ẹ̀mejì, different people. Ó wá fẹ́ máa claim another one at this time. Brother mi, where is the one of before? Kò sí. You're just go and you have submitted it somewhere, you have submitted this somewhere. How are we going to align everything? Before you move on from one Femi Fewon, make sure that you cut yourself officially from that person. You have a decree of divorce from that person before you move on to someone else. Don't just be too interested or too fast, too quick. I'm impatient. I need this document. I need this document. So just my contribution in this platform is please make sure your documents are aligned. If you're going to leave someone, please make sure that it is documented. And if you're following somebody that is currently abroad and you're in Nigeria, again, I wanted to say to, I think it was Mr. Michael, First Nation Treasure, when he was saying that because somebody was in Dubai, it's an advantage. It doesn't really matter. It doesn't matter where you are, even if you are in Kutuwenji. If you claim that you have a relationship abroad, you must have at least met once. It doesn't matter where you are, but you have to establish a relationship physically and in document, right?
Man, please don't misquote me what I said.
That's not what he said, though. Yeah.
That's not what I said, man.
He said he said he said that nítorí ẹ wà ní, I don't know where it is, but they respect those countries more. That's what he said.
What I said and what I
Yes, on this.
Yeah. So
Ẹ jẹ́ kán
meant by that,
my point is
tún sọ.
I can clarify that.
that let me finish, please. I'm not. It's not a disrespect.
Yeah, but don't misquote what I didn't say, man.
Please let me explain.
That's not okay.
Let me explain. Please let me explain.
That's not okay.
Let me explain.
But don't call my name. Don't call me out when you don't
Because you call his name now, it came up.
Yes, because that's what he said.
understand what I was explaining.
No, he said,
That's not what I
I even I I even
let me say this.
said.
texted
It's
Let me say this.
them.
not based on that.
He said it's advantage for him because he's in that country legally.
Yes, but it doesn't matter where he is, is what I'm saying. So long as you are where you are legally, there is no advantage. If you are claiming, let me just explain, and it's not if I am if I am in Kutuwenji legally and I'm claiming that I have a relationship abroad, so long as the person, if there's a footprint of the person coming to see me and we have conversations, emails, all of that, that's all you need to submit.
Okay, go ahead.
You will not get any extra points for being in a certain country over another. That's what I mean.
Yes, you will. And I can clarify what I meant by that. What I meant was very simple, right? And I'm not talking about in respect or in respect of the relationship itself. You're taking this out of context. What I said and what I meant is this. For instance, someone who resides just like that madam who came and spoke about her daughter coming for au pair here in Sweden, right? She made mention of something. She said, because the daughter comes from South Africa, it makes it much more easier, right? And going back, sometimes it get tougher. What I'm saying is this: country of residence, when applying for a visa, even if you hold a Nigerian passport, makes it easier. They consider it because of that country. Now, compare someone who is in Nigeria, who hold a Nigerian passport, a Nigerian passport holder in Nigeria, applying for, let me say, US visa or Canadian visa, and someone residing here in Sweden holding a Nigerian passport.
Who will they consider the most? That's where I'm coming from. Of course, they know Sweden is an advanced country. It's when there is nothing in Canada or US that is not right here in Sweden. So they will respect that. And that's what I meant by that. Country of residence do matter is the fact, right? I know people that I work with in Congo, Republic of Congo, Democratic Republic of Congo, who got visa easily compared to someone in Lagos because there are some advantages in this country. There are people who get visa, who procure their visa easily in Senegal compared to people who are in Nigeria. And Mr.
Like me, like me.
Peterson can testify to this as well.
A day, they gave me visa in France, a day, one day.
Or people who reside in Gambia. So, man, don't take my what I said out of context.
I swear to God.
I'm not talking in respect to the relationship.
Yes, Mr. Japa, you were giving a visa in it. What I'm saying, I don't think you guys are understanding me. I'm just saying that so long as all your paperwork is complete and is valid.
But in Nigeria, a lot of papers are complete and valid, but they won't give them because of, I don't know.
Nobody exactly.
Because you are the advantage Mr. Michael is trying to say is you already left Nigeria to another country. That's a plus. All right. At the same time, when I went to the France embassy in Senegal, I lost my passport, and the guy told me, go to your embassy, get new passport. Mr. Michael was there. I got the passport and I went that morning. He said, come back 2 p.m. And I went there, got it. It can't happen in Nigeria.
Babalawo, what do you mean? He says that this lady is one of the fake agents. Japa, please tell her not to disrespect anyone.
Who be that? Who be that?
You're just a very silly person. What are you saying?
She not be agent. I mean, it's all right.
Where is the disrespect here?
We are just trying to,
No, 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 Japa, where is the disrespect here?
not you, not you, not you.
When people speak their mind, they will say it's disrespect.
Baba, Babalawo, please, it's all right. Ẹ jọ̀ọ́, ẹ má ẹ jẹ́ akàn fọ̀rọ̀ tó mi jọ.
You say fake agent.
It's not agent.
Anyway, I learned. Thank you.
Thank you so much, GT.
Thank you.
God bless you. All right.
May you good day, sir.
All right. Hey, Indian, Mr. Mike, thank you too. Indian, ẹ bá ń ṣí microphone yín, Indian.
Yes, sir.
Ah, Indian ti sùn. Okay,
Mo sùn, mo wà níbí.
Ẹ sùn tì. Ó yá.
Oorun kẹ̀, mo sùn sí. Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Dr.
Ẹ ṣe.
Japa of TikTok.
You.
Yes, sir. Well done, sir. Please, what One Nation Treasure has been saying, I do, although I joined around 5:30, but I gained some things out of what he's saying. I personally have been in, like somebody said one thing yesterday. The man said he applied for US, they didn't give him. He applied for Canada, they didn't give him. It happens to me too. Despite the fact I'm a medical practitioner, they say they used to give medical practitioner. It's a lie, big lie. I applied for UK two times, they didn't give me. On a genuine reason, they did not give me. They say I don't have a strong ties. Me that I'm married, I have my business. They say I don't have a strong tie. Same thing in Canada. The same thing with good documents. I work with government, present my salary account, and also had my own business account to hit. And I used to file my tax every year. These people say I don't have strong ties. The man that was talking yesterday, just that there is no time yesterday, you didn't bring me up, so I was not able to talk. So last year, it was last year, I said, this Japa, I withdraw because the money I've spent in Japa, I try Canada, try US, and try UK. I said I'm not going again. I said one day they will be the one to invite me that I should come. By the time I grow, by the time I blow, because the money I've spent, it's not about ó ti ó pẹ́ ó pọ̀, because it took me sometimes I travel down to the only place I know I've traveled to. I traveled to Dubai twice in the process of building my passport, building my traveling history. I traveled to Dubai. I started going. They would ask you go to Ghana, go to Cotonou by road, go to Seme. I started doing all those things. Do you know it's money I spend money? I started this journey since 2013. 2013, that's when I started this my journey, buying flight, travel. Then dollar was 130. So when they now all this japa japa, so I used to tell some of my colleagues, I say, well, it's not everybody that will japa. I will just advise people that japa. Ọlọ́run á bá wa fọ, Ọlọ́run á jẹ́ kí ibẹ̀ kó kẹ́ wọn. Àwa tá àti lọ náà, when it is time, me, I used to say it now that if I need to travel, I can go On holiday with my family or kí n kó àwọn ọmọ mi lọ kán lọ ṣe holiday. But mi ò Ah.
Your time is coming. Yeah. Your time is coming.
Àwọn tó dẹ̀ fẹ́ try, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́. Àwọn tó wà ń bẹ̀, wọn ò ní tàjò gbé sájò. Àwa táwa bí náà à ní kú sọ́nà, a máa bára wa láyà tàlàáfíà. But when the time comes, God will definitely make a way, because I realize that I know somebody that has spent money. We work together, all his salary, but boy yóò lè raṣọ gidi sára ẹ̀ lórí pé ó fẹ́ ṣe express entry. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti kọ́ IELTS lẹ́ẹ̀mẹ́ta, mo ṣe WES, mo ti ṣe medical. I have evidence o. Japa, if I chat, if you open your DM, if I send you my document, mo ti ṣe medical lẹ́ẹ̀mẹ́ta ní IOM níkẹjà, mo ti ṣe UK, mo ti ṣe Canada, bẹ́ẹ̀ ni mo ń lọ. This guy ó ná gbogbo last card. I just told him, wo, ó dà pọ́ lòun fẹ́ kó lọ, ó jẹ́ lọ sí clinic. Àwọn ẹgbẹ́ ẹ̀ wà níbí báyìí, sí clinic. Àwọn ẹgbẹ́ ẹ̀ tí ń ṣí dental clinic síbi, go and make money until tójú ẹ̀ tó là. Japa, this guy is making money now. Before, ó máa ó gba owó tó ń gbà yìí now, you consult, I say you are making money, you don't need to go there. Ó ṣẹ̀ṣẹ̀ pẹ̀rẹ̀ náà. Tó bá dé Canada or US, o ò lè practice as a dentist, ó ṣe máa padà lọ school ni. Àwọn colleague wa tó lọ, wọ́n padà lọ school ni nà kó tó lè practice. So kí ló yẹ kó fìyà jẹra dúró tó ti waste? Ṣí clinic. This guy started in Akówọnjọ, now he has another clinic in Ìkẹjà. Èèyàn tó pé ó máa wọ bọ́ọ̀sì lọ, mo máa fẹ́ òyà ń jẹ́ o. Ní ìsìn náà, the guy is living well. Tí máa ní àǹfà o travel money, á ní pé ah, èmi ti gbọ́n, ó lóun ò lọ ìbọn kan mọ́, òun máa send àwọn ọmọ òun lọ. So I just advise her. Sorry, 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 I'm on a call, sorry, don't disturb me. So I just advise them, mo kàn advise everybody ni pé tá a bá ṣe débi kan tí ò bá ṣe, ká ní sùúrù díẹ̀, because gbogbo owó yẹn náà ń lọ bì kan. Èmi ti gbọ́n báyìí o. Jápa, tẹ bá ti ń bọ̀ lẹ ṣáà bá wa ra búrẹ́dì bọ̀, àwa máa gbà yín, àwa la máa máa tọ́jú eyín yín tẹ bá ti dé Naija.
Madam, ẹ má bínú mà.
Tó ó dàbọ̀, ẹ ṣé o. Thank you for bringing me up.
Madam, ẹ má bínú kẹ́ tó lọ.
Madam, ẹ ní sùúrù, India.
Hello, madam.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ yín.
I'm with you, sir. I'm with you. I'm with you.
All right, ma'am. Madam, ẹ má bínú, kí ni profession yín? To be precise.
I'm a dental therapy.
Okay, dental therapy.
BSc.
All right. Ṣé wọ́n pé Okay, tí travelling nígbà míì, téèyàn ò bá mọ̀, information is very powerful.
Dental hygienist.
Correct.
And if you don't follow the route, the right path, it could make things much more difficult. Ó lè jẹ́ kí nǹkan le, ó lè frustrate yín, right? Ṣé wọ́n pé ó dàbí wọ́n máa ń ní kìràkìtà ò ṣílẹ̀kùn, but ẹni tó bá ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́, and information is that key. Ṣé rí nǹkan kan wà tó máa ń pè ní professional, what's it called? Recognition, certification, recognition of certification or recognition of profession, right? Ó wà kiri ní most of the countries. Ní gbogbo most of the countries, Canada ni o, Australia ni o, Ireland ni o, ó wà kiri bẹ́ẹ̀. So in your situation, instead of tẹ́fí náwó kiri yẹn, the fact that you can even sit for IELTS, International English Language Testing System, is just to follow that recognition process. Gbogbo ìlú ló ní. That means you're dealing directly with the government of that country. Directly, not with agent, not with anyone, no third party. You, your credentials, and all required documents. Lẹ fi ń deal pẹ̀lú Pẹ̀lú country tẹ́ fẹ́ lọ.
Government.
So it's not too late. It's just because ẹ̀ ń ṣe lọ́nà tí ó tọ́ lẹ́ ń gbà ló fi dàbí pò lè. Most especially àwọn tó jẹ́ professionals and skilled workers as well. Even tó fi kan carpenter, ó wà bẹ́ẹ̀ ní Canada. Recognition of your skill or profession, it is there, right? I can give you an example in Newfoundland, Labrador. It is free. There's recognition. Wọ́n gbogbo owó tó ń san, 200 Canadian dollars and all that, wọ́n eliminate ẹ̀ ní 2025, which is now even free for people to go through that recognition process, right? And it's free. So tó bá jẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ ti tẹ̀lé, ó máa rọrùn fún yín because gbogbo nǹkan tẹ́ ní lọ́wọ́ pátá, it's yours. Nothing is fabricated, nothing is falsified, right? Ẹ dẹ̀ ń ṣe through the government, official government website, then ẹ máa rí result.
So bó ṣe rí nìyẹn, madam. So kò ibi tá à ń lọ kò jìn, ibi tá a lọ wá ló ń yà sí ló pọ̀.
ló pọ̀.
So that's how it is, ma'am. Thank you.
All right. Thank you so much for that information, Mr. Michael. Let me clap for that one. Madam gan ọmọ yẹn o, wọ́n ti já yín báyìí, ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Abẹ́ ti ẹ ẹ mọ̀ yẹn tẹ́lẹ̀.
I know, I know. Ṣebí èmi tí mo sọ pé mo ṣe IELTS, I did IELTS. I have my WES. I have my WES. You know WES will expire, IELTS will expire.
Nǹkan tó ń sọ yàtọ̀ sí nǹkan tẹ́yìn sọ yìí o.
I know, it's still the same route now. You follow your professional way. My colleague I have a colleague that works in that she's already in Newfoundland, Canada. She works there too, but she is going back to school. I know all these things.
Bóyá ẹ̀yin ò lè fẹ́ Bóyá orí yín ò lè fẹ́ kẹ́ travel.
We have a group chat.
Bóyá
See, let me tell you one thing. Dental is quite different from nursing, and dental is different from medical officer. Medical officer, a doctor can medical officer, that's medical doctor, can leave Nigeria now and write that is the exam they used to write. They will go to UK and started practicing. It's not for dentists and it's not for dental hygienists. You will go back to their school. That is not our own route. But in dental aspect, if I go to Canada, it's either I start, I work or dental assistant, or I go back to school to go and do their own dental hygienist for like 2, 3 years before I can qualify to work there. So I have people, my colleague that work together, they are all there. So they will, some of them, their husband will go as a student, because if your husband is already there, ó easy fún ẹ, ó ti ní paper láti wọlé. Tó bá ti lè wọlé, ó máa ríṣẹ́ torí ó ti ní work permit. Iṣẹ́ tó kọ́kọ́ lọ tí most of them lọ ń gbà níṣẹ́ dental receptionist. Dental receptionist will require certificate. In the process while you are working there, ibẹ̀ ló ti máa train yín. They will tell you that they will be paying you, like UK now, they will tell you your salary, your pay is £14 per hour. So, and they are the one that will now train you. They will register you, you will write your exam. It's for you to pass. Òun ló ṣẹ̀ṣẹ̀ fi máa upgrade yín to become their dental assistant. But that for one year, they will train you and they will pay your money. Your own is to make yourself available to write the exam. So that's how dental is different from all other professions.
Ẹ bá
Yeah, madam, ẹ
Thank you, sir.
mute, ẹ bá ti wọlé, ẹ má bá mute.
right. Kò kí ń ṣe gbogbo ẹ̀ náà ló jẹ́ direct. You are right. Ẹni tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ni pé tẹ́ bá wo standard, Nigerian standard, be it educational standard, working environment and all that, is not the same standard to Western world, right? Tẹ́ bá wo àwọn oníṣẹ́ ọwọ́ pàápàá, most of the equipment tó ń lò, for instance now, panel beater or so, ẹ mọ̀ pé ní Nàìjíríà wa máa la irin akórinjọ, hammer, oríṣiríṣi, spanner, but in Western world it's something different. So that's why tó fi jẹ́ pé at least you use a pathway, and if the level is not the same, then you have to undergo some certain courses or program. So I know what I'm talking about. It's the same you're talking about, but you need to understand that fact. Wọn kò lè mú yín láti Nàìjíríà tó bá yẹ pé level yẹn ò ṣe the same, tó bá yẹ nursing is the same, wọ́n wo nǹkan tẹ́ kà, professional experience yín, and if it's the same in some countries you work in some countries, then you still need to go undergo some certain programs. Níbí náà, the same ní Sweden bí, right? You have to undergo some certain programs if it's not the same standard or you're coming from a foreign country. Ìyẹn ò mean pé that route or pathway is not good for you to come in. Ó dáa láti fi wọlé. Then it's a step, one step after the other, right, to integrate yourself into the system. But madam, at the end of the day, it is your choice. But what I see, what I know is what I advise you on. Kò tí ì late tó bá yẹ pé nǹkan tó fẹ́ ṣe ni. So, but bí mo ṣe ń wò ó dà pé ẹ kò fẹ́ débẹ̀, then you start from the same level you were in Nigeria and you want to continue that way immediately. But it's all process, right? Téèyàn bá fẹ́ gbẹ́sẹ̀ gun àkàbà àkàsọ̀ 10, èèyàn á bẹ̀rẹ̀ láti ìpele kìíní sí kejì sí kẹta before you go in. Like you rightfully said, some of your colleagues or friends, they started from receptionist, dentist receptionist there, why they come into Canada. So it's just the same. That's the process. Láti jẹ́ kó rí step by step. Báyìí ló rí ní Canada, báyìí ló rí ní Western world. Not the same thing in Nigeria, what you do or where you coming from. So bó ṣe jẹ́ nìyẹn, madam. All right, man. But thank you.
Thank you so much, Mr. Michael. God bless you, sir.
You, sir.
Japa ṣe lè má ṣe Japa ṣé mo lè add one or two things, ẹ má bínú.
Thank you, Dr. Japa. Thank you.
Ṣé mo lè add one or two things sí?
Oh yeah, real quick, one minute, because of talk.
Yeah.
Àwọn tí wọ́n wà wájú.
Sister, ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ní 2028 nígbà tí ìyàwó mi Tó fẹ́ wá sí abroad, mo try Canada. Gbogbo processing yẹn, ṣé mo nǹkan tó padà sọ fún mi?
Àti ìwọ 2028 sá o.
Ó sọ fún mi pé
Ọlọ́run jẹ́ àrí láyọ̀.
Ah, 2008, 2008, ẹ má bínú, ẹ má bínú, 2008. So ó wá sọ fún wa pé nursing, school of nursing Nigeria kò wá equivalent to nursing BSc ní Canada. So nítorí ẹ wá refer wa. Then mistake táwa ṣe ni pé practical nursing ló yẹ ká mú, àwa lọ mú registered nurse. So ìgbà míì téèyàn bá mọ àwọn processing yẹn, ó máa ń jẹ́ kéèyàn waste owó, kéèyàn rìn. But thank God, as at today, the same route ta try ní Canada yẹn la try ní US. A dẹ̀ wà ní US lẹ́ni tí mo bá yín sọ̀rọ̀. So ẹ tẹ bá béèrè dáadáa, once tẹ ti wà ní medical line àbí nǹkan ẹ ò ní health line yẹn, ẹ ní upper hand ju anybody lọ. So ìyẹn lèmi kàn fẹ́ fi sí.
Thank you so much, Murphy. God bless you. All right, Mutop, oh yeah, ẹ bá ṣí microphone yín. Mutop, ẹ má sùn o, ẹ bá sùn tí bá ti pẹ́ lómìn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. All right, Ojo John, ẹ ṣí microphone yín. Ojo John náà ti sùn. Ok, ẹ jẹ́ n lọ sórí ẹlòmíì. Eddie, Alpha,
Mo wà sá. Mo wà.
How you dey, brother?
Gan. Mo kí gbogbo lé, ẹ ṣeun gan.
Ẹ káàbọ̀.
And thank you very much. Ẹ jọ, Eddie lórúkọ mi, Edward Babatunde, and mo wà ní US báyìí, and it will be 2 years tí mo ti wà by this month ending ṣá. So nǹkan tí mo fẹ́ ní pé ẹ jọ, mo wá, mo fẹ́ apply fún, nítorí student visa mo fi wá, and mo fẹ́, I have 2 years left torí under engineering STEM program mo fi wá. So mo ti parí program tí mo study, that's the master study, and which mo parí, mo dẹ̀ ti ríṣẹ́, mo ṣiṣẹ́ lọ́wọ́ báyìí. So Mo need the lawyer láti file fún EB2 NIW, ẹni tó lè guide mi, experienced person tó lè guide mi fún application yìí, so that màá lè submit earlier láti fi get ìwé.
Kí ni question yìí? So ẹ lọ ẹ search fún lọ́ọ̀yà Adélayọ̀.
Mo ṣe
Ṣe Yorùbá Adélayọ̀.
lọ́ọ̀yà Lọ́ọ̀yà kílẹ̀ pé?
Adélayọ̀. Tẹ́ bá lọ wo àwọn fídíò wa, ẹ máa rí lọ́ọ̀yà yẹn ń bẹ̀.
Adélayọ̀.
Ẹ lọ wo àwọn fídíò, ẹ rí ibi tí lọ́ọ̀yà lórí àwọn fídíò yẹn.
Alright.
Ẹ scroll lọ sókè. Gbogbo wọn ń búra wọn yẹn, wọ́n gbàyàwó ra wọn, kò sí tó kàn yín pẹ̀lú yẹn. Ẹ lọ sókè, ibi tẹ́ bá ti rí lọ́ọ̀yà, that's the lawyer. Listen to the video. Yes, you should be able to see it there. Then you contact him through TikTok.
Okay, sure.
He's a very good lawyer.
I will, I will check for that.
All right, Eddie. Yeah.
Thank you very much. Okay.
Yeah. Murphy.
Okay,
Oh yeah. Mo ń try láti kí Murphy tó sọ̀rọ̀, mo ń try láti cut the program yẹn out because àwọn obìnrin ti fẹ́ bẹ̀rẹ̀ program wọn. So we gotta go. Only less than 30 minutes to go. And Mr. Mike also need to go. He's been here for the past one hour, 1.5 hours. So therefore, we have to go. Murphy, you have something to say, right? Yeah.
Bẹ́ẹ̀ ni, mo ní nǹkan tó fẹ́ sọ. Mo kí everybody, mo kí host, mo kí Mr mo kí everybody àti Mr. Nayo. Mo dey appreciate àná. Ẹ ti ṣe nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe fún mi. Then secondly, mo ní story kan ni mi wá mọ bẹ́ẹ̀ lè advice mi lórí ẹ̀. Mo ní aunty kan. Aunty yẹn ní during the Ebola period ní aunty yẹn wá pẹ̀lú ọkọ wọn. Ẹ mọ̀, ó ti dàgbà, ó ti bímọ síbì kan. So ẹni yẹn náà ti dàgbà, ó ti bímọ, bọ́ ọkọ òun, ìyàwó wọn ṣaláìsí. Ó wá bí, ó wá fẹ́ wọn. Ìgbà tó fẹ́ wọn, ó jọ wá sí Amẹ́ríkà, ó wá sọ́dọ̀ ọmọ wọn lamẹ́ríkà. Ó wá bímọ sí bíbáyìí. Ìgbà tó bímọ sí bíbáyìí, so after some months, àwọn àtọwọn ọkọ wọn jọ padà sí Nàìjíríà. But time yẹn, ó dà pé bí ó gba passport fọmọ yẹn, but ibi báyìí lọ bí ọmọ yẹn sí. Ìgbà tó gba passport fọmọ yẹn, so ó padà lọlé. Kò pẹ́, bí ọdún kan, ọdún 2, bàbá yẹn wá ṣaláìsí. Ìgbà tí bàbá yẹn ṣaláìsí, àwọn àti àwọn family wọn tó wà l'abroad yẹn, wọn wá fi bẹ́ẹ̀ jọ close mọ́. But nísìnyí, ọmọ yẹn wà ní Badagry. Wọn ò wá ní document kankan nípa ọmọ yẹn because ẹni yẹn ò kàwé.
Àti birth certificate o, àti passport, ó ní wọ́n ti gbà padà lọ́wọ́ wọn gbà tí ẹni yẹn wálé tó wá ṣètò kú ọkọ wọn. So ó sì ọmọ yẹn wà ní Badagry tó ń gbé.
Ta ló gba Ta ló gba document yẹn? Ẹ kàn ní wọ́n ti gbà lọ́wọ́ wọn.
Ìyá ìyá Ọ̀hún ẹ ọmọ bàbá yẹn tó wà níbí tó wá kí nígbà tó wá bímọ yẹn. Òun ló gba dọ́kọ̀, ó ní kóun bá wọn kó dání. Láti ìgbà yẹn, wọn ò dẹ̀ ní communication, wọn ní kankan. Ọmọ ti pé 8 years báyìí, 8 to 9 years. Mo á wò pé kí la lè ṣe ni mo fi ní kí n seek advice lọ́wọ́ yín.
So there must be information about that man himself. Bàbá tó ti kú yẹn, àbí wọ́n mọ date, wọ́n mọ Wọ́n mọ orúkọ, wọ́n mọ date of birth, wọ́n mọ ibi tó gbé rí ní US now.
Bẹ́ẹ̀.
Wọ́n lọ get lawyer, immigration lawyer, wọ́n á bring him up, wọ́n á bring profile ẹ̀ jáde.
Jápa yẹn gan sí ẹ̀ lé rárá. Just get a Nigerian lawyer, get the name of the person that is holding another person property in his custody. That person should write the embassy. They will get the passport.
But passport yẹn ti expire o.
Kò matter.
Kò mean anything.
Kò matter.
Mean anything. You don't have the right to keep someone property, especially international passport, with you if you are not the parent. If I own gan, if I get lawyer, lawyer gan kọ́ ó lè kọ́kọ́ pé tẹ bá ní contact ẹni tó ní passport yẹn lọ́wọ́, kí wọ́n kọ́ pé kí wọ́n sọ fún un pé he must release the property in his custody, the property of this son kìnìún kan. Ọwọ́ rẹ̀ ní ọwọ́ rẹ̀ ní passport tó wà lọ́wọ́ rẹ̀ yẹn gan, embassy máa wọ́n máa kí ni wọ́n máa ń pè náà tí ò ní ṣé wọ́n máa invalidate ẹni àbí wọ́n máa ṣe kíní, wọ́n á dẹ̀ issue mi. Ìyẹn ṣe you don't even need The genuine olónípálí ẹ̀, right ẹ̀ ní genuine thing ni kò wà keep the property ọmọ mi sọ́wọ́, ó lè lu ẹ̀wọ̀n gan.
Olónípálí ẹ̀ náà. So ẹ get in touch pẹ̀lú àwọn family yẹn, orúkọ ẹ, get a lawyer in Nigeria to investigate it.
Mo ti gbọ́.
Òun ló ní náà. So All right.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé. I'm very grateful.
No wahala. All right, real quick, we are moving forward. We have less than 20 something minutes, 20 minutes. All right, because of the women program. Ẹ̀yin obìnrin tẹ́ fẹ́ join program yẹn, please follow, mo ń bọ̀, Mr. Michael, ẹ ṣé. Follow Mr. Sister Coach Arike so that she can tell you what to do. Torí mo ṣe ń rí message wọn táwọn èèyàn kan ṣì ń béèrè pé ṣé bíbá náà ti fẹ́ ṣe àbí bẹ́ẹ̀ náà ti fẹ́ ṣe. I believe people don't really listen when they post something or they don't read it. Èmi gan tí mi ń ṣobìnrin, mo mọ̀ gbà tó fẹ́ ṣe, mo mọ̀ tó ti fẹ́ ṣe. So if you want to be part of it, tẹ́ ẹ̀ tí sínú group yẹn, let me know. I can add you there. Or you follow Sister Arike, just say something. That's Sister Arike over there, Coach Rainy. Follow her and she will add you. 2 p.m. US time. This is to 2 already. So we are moving forward. Sister Mide, mo ń bọ̀ náà yìí. Èèyàn méjì tó kù tí mo fẹ́ mo lè rò pé máa ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè mà. Mary Siano, ẹ follow coach ọ̀hún àmì or you send me message. Ah, Sister Mide ti sùn. All right, Big Dam, ẹ ṣí microphone yín. Big Dam náà ti sùn. All right. Anyways, we are heading out. Nayo, help me open your microphone. Bóyá èmi dẹ̀ mi gbọ́ra mi tí bá rí i pé méjì yóò sọ̀rọ̀ sí, then I know.
Èmi ò tiẹ̀ ní ẹ̀fẹ̀ sọmọ àbí wọ́n lè bẹ́ mi get visa igbórúnmọlẹ̀ torí bill ti sú èmi.
Ní visa Sambisa Forest nìkan ló kù.
Lọ igbórúnmọlẹ̀ máa better, èèyàn sì máa san bill inú Sambisa. Ah, First Nation, ṣe é ní link sí igbórúnmọlẹ̀?
Wait, wait, wọn ní link. Dotman ti dé. Mr.
Bill ti sú Bill ti sú èmi.
Mike, ẹ ní sùúrù. Ẹ má dáná ẹ̀rọ lóhùn o. Dotman, ó yá, ẹ bèrè béèrè yìí. Ẹ wait. Orúkọ lè pọ̀. Igbó Sambisa ni. Ó yá, Dotman, sharp sharp.
Hello, Japa.
Ẹ káàbọ̀.
Hello, sir.
À ń gbọ́ yín loud and clear.
Yes, sir. Ẹ jọ̀ọ́, mi ò ní any contribution.
Hello, sir.
Mo kàn fẹ́ mo fọ̀n wá ní DM mi, mo fẹ́ kẹ́ response mi ni, sir. Ẹ jọ̀ọ́, sir o.
Ok, màá lọ wò, màá lọ wò ó sìn àti parí program ẹ, màá lọ wò.
Ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́, sir.
Nǹkan tó pè mí wá sókè jẹ́ kí n sọ sọjà pa. There was one clarification the other time tí First Nation try láti clarify, and this is it. Èmi gbé ní Qatari. Tó o bá submit passport ẹ láàárọ̀ fún Thailand embassy ńgbà yẹn, 2 p.m. wà lọ mú visa rẹ ni. Ìgbà tí mo dé Naija, wéré Naija, 6 months mo sì wà lẹ́nu ẹ̀ tí wọ́n ní kí n lọ máa ṣe, tí wọ́n ní kí n lọ máa ṣe NDNA clearance.
Ṣe rí
As in container tí mo fẹ́ lọ load ní Thailand gan, wọ́n ti load ẹ̀ tán kí n tó ṣe visa. I could remember vividly. And again, when I was on travel document ní Canada, tó o bá lọ UK embassy níbí, láàrin 2 days wọ́n ti gbé visa lé mi lọ́wọ́ tí mo máa fi fò lọ UK, mo lọ mọ́ bọ́ Manchester gbà yẹn. So if you are living in a system tí wọ́n mọ̀ wí tó o bá ti ní resident permit, tó o dẹ̀ níṣẹ́ lọ́wọ́,
Ọlọ́run.
Visa dàbí pure water ni. Visa ó dà oníṣẹ́ lọ́wọ́, ó dẹ̀ ní genuine Resident permit, bí pure water ni.
residence permit.
Unlike Nigeria, gbogbo wa alo ó tó gbà kan mo ní and again, ṣe rí oníbọ̀ kan tí ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó wà ní Qatar yẹn, Nigerians need to chill.
Wọ́n ti dà wọ́n tí wọ́n ní wọ́n ti rò ó pọ̀.
Nigeria need to chill. Ṣe rí, I am in Canada today because of second chance. Because of, I will share this today. I am in Canada today because of second chance. And second chance may happen because when there was a mistake in first chance. Jápa ó tó gbà kan nílé ayé mi, mo ní kí ló yẹ ṣẹlẹ̀ nígbà yẹn náà? Australia deny mi, New Zealand deny mi, Canada bá mi fún 10 years. Ó wá kù America àti UK nínú five English speaking country tó gbádùn. Mo ti wá bá ẹlẹ́dàá mi dín májẹ̀mú pé nǹkan tó bá fi máa mú mi lọ sí embassy méjì tó kù yẹn, it will be 100% genuine. I don't care, mo lè má lọ mọ́lé ayé mi, bọ́ sórí méjì tó kù yẹn, èmi kọ́ ni màá tún jẹ́ kẹ́nìkan tún kọ́ sí problem, because Canada sọ pé mo lo fake bank statement, but wọ́n sọ ní èmi kọ́ mo lo, wọ́n sọ. You understand? And that is the problem. You see, irú bọ̀bọ̀ tó wà Qatar yẹn, First Nation, Ọlọ́run fún ní second chance, ó ti mess it up. You don't want to tell him the truth, but àwa kan máa sọ, àwa kan máa sọ.
Kò mọ̀ ní, kò ní information.
Ẹ mọ̀, professional lẹ́yìn, àwa ò advice èèyàn pa immigration. Ọlọ́run ọmọ kọ́lọ́ fún yàn ní second chance ilé ayé ẹ, because when you can't just say because you have money, how will you be spending 10 million, ó dẹ̀ jókòó sí Qatar?
20 million.
Ó lọ Nàìjíríà lọ wo ẹni tẹ́ ẹ jọ ń ṣe marriage. As in, it's a good second chance for him. What is he doing in Qatar again? What is he doing in Qatar? Òun àti gẹ́ẹ̀ lọ bó ṣe ń kówó lẹ̀, wàá gba vacation pé mò ń lọ fún 3 month vacation, 6 month vacation. Resident permit Qatar ló ní, wàá lọ lé ẹ jọ ṣe, wàá ní gbogbo information gẹ́ẹ̀ yẹn lọ́wọ́, ẹ máa ya fọ́tò, ẹ máa ṣe gbogbo ẹ̀. Ó ti mess up, ẹ kàn fẹ́ sọ fún directly ni o. Ó ti mess up second chance, bóyá third chance tó máa wà á lè sọ, which is very very so. Please, people online, ó ti make a mistake, má tó repeat a mistake yẹn nílé ayé ẹ. And again, ẹ jẹ́ ká máa rántí nǹkan kan: tó o bá fuck up pẹ̀lú migration, ó balẹ̀ ayé ara ẹ jẹ́ o. Ó possible pé ilé ayé generation rẹ ló bàjẹ́. Mo fẹ́ kó o mọ, mo fẹ́ kí everybody mọ statement yẹn: if you fuck up with your immigration status, ó balẹ̀, because ó possible kó yẹ pé báwọn ọmọ ẹ ṣe máa dìde through rẹ ni. Tó o bá wá ṣe dáadáa, ó wá tún wá possible yẹ pé third generation rẹ ní tó lọ abroad, àwọn ọmọ rẹ gò ní dá abroad mọ́. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé báwọn òbí wa kan ni wọ́n ń lọ sí UK tí wọ́n ní passport nílé, tí wọ́n rówó ra visa, tí wọ́n lọ UK ìgbà tí UK jẹ́ visa free? So be careful how you treat your àwọn èèyàn mọ́ o, àwọn èèyàn mọ́ o. Don't mess up your immigration life pé o ní owó lọ́wọ́ mi pé kó o balẹ̀ ayé ẹ̀ jẹ́. Many Nigerians, we are Half baked educated, sorry to say, majority. Wàá rí master degree, yóò dẹ̀ lọ́mọ kó fún yẹn lórí street ní Dùgbẹ̀. Ọmọ tí tó sákò ní Computer house.
All right then. Dùgbẹ̀. Orúkọ yẹn funny, right? Okay, real quick. Lastly, like I said, we are rounding up because of the women program. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá tí ì sí nínú platform yẹn, ẹ get in touch pẹ̀lú Coach Renny so that wọ́n á lè add yín síbẹ̀, or write DM me, I will add you to the group. Females, obìnrin nìkan, women alone, ẹ̀yin ọkùnrin kọ́ o. You understand what I'm saying? That's why we are closing early, so that wọ́n á lè ní conference wọn tó fẹ́ ṣe níbẹ̀. You understand? They have women talk tó fẹ́ ṣe. You are all invited. Nigeria, anywhere, you are all invited. Lastly, Mr. Mike, afikase nílẹ̀ real quick. A lot of people ní Nigeria lánàá wọ́n wá sí program lẹ́ni, wọ́n fi ẹ̀hónú wọn hàn, which I'm still gonna push out to the YouTube, wípé wọ́n máa ń gbá àwọn gan ní, wọ́n ń gbá wọn gan ní Nàìjíríà. Seriously, I'm telling you, mo ṣì wo program yẹn láàárọ̀ yìí, you understand, kí n tó lọ training, and mo wá jókòó, mo wá ń rò lọ́kàn mi pé kí ni àwọn nǹkan tí àwọn èèyàn nísìn tán lè look out for to avoid that kind of bí àwọn èèyàn, àwọn agent yẹn ṣe ń gbá wọn easily bẹ́ẹ̀ yẹn. And now it's not even small small money again o, na big big money dem dey gbá wọn sìn, up like 20, 40, 50, 60 million wọ́n ṣe ń gbá wọn yẹn, wọ́n dẹ̀ tún bound. So what advice do you have for them to round it up?
All right, so First, let me quickly clarify something. Àkọ́kọ́ ní torí ọ̀rọ̀ ta sọ pé téèyàn bá reside níta, mo fẹ́ clarify because mo rá àwọn
Oh, okay.
àwọn questions kan, àwọn kan comments, sorry to say. Téèyàn bá ń gbé níta, tá bá ń gbà tá à ń sọ pé téèyàn bá ń gbé níta is an advantage, a sọ pé ẹni tó kàn ń gbélu yẹn ṣá tí ò níwèé ìgbélùú. We talking about a valid residential permit, living there legally.
Legal
You have what you're doing, you have your residential permit, you have your profession, or you have an ongoing business, right? Èèyàn lówó téèyàn ṣe ni, àbẹ́yàn ń ṣiṣẹ́ nílùú yẹn, ó dẹ̀ níwèé ìgbélùú nílùú yẹn is an advantage. It's a merit compared to Nigeria. So that for clarification. Then, because without a valid residential permit, you don't have any legal right to go and apply at any embassy, right? So it's either you apply from your home country or a country of residence. That's the law. That's how it is. So that's the clarification right there. Then lórí èèyàn lọ agent, there are some certain things àwọn èèyàn náà ló máa ń fà á tó máa ń sọ fún agent pé ẹ jọ̀ọ́, ẹ gbà mí, which I see on daily basis, which is the truth. Yes. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé they're not saying it directly with their own mouth, but their action, like they say, action speaks louder than voice. You go into an agent, they extremely desperation ti wà ń bẹ̀.
Correct.
Wọ́n fẹ́ travel nísìn sìn sìn sìn. Ẹlòmíì, possibility ni pé bóyá ń bá agent yẹn sọ̀rọ̀, ó ti ń rí visa yẹn pàápàá bí kókò gbé fún lẹ́sẹ̀kẹsẹ̀ ni. And it doesn't work like that. Traveling is a process. Even the embassy themselves, èèyàn ń báyàn sọ̀rọ̀ ní Sunday, ó ti ń bí ìgbà tó jẹ́ pé Sunday yẹn gangan, ambassador gan wà lẹ́mbàsì tó fẹ́ process visa application. It is not like that. Going to an agent, an agent should be able to know your background. We've talked about this many times, right? Your background, what you're doing, your marital status, your profession, right? Or your lots of things tó are involved. The conversation, you understand that not just about money. Níbo lẹ fẹ́ lọ? Ẹ kí lẹ ní lọ́wọ́? Ẹlòmíì àti níbi ìgbà tó jẹ́ pé èèyàn ó fẹ́ ra ata àbó fẹ́ ra bread lọ́wọ́ agent. Kí ló wà lọ́wọ́ yín bẹ̀ yẹn? Bí báwọn exactly báwọn Mr. Nayo ṣe béèrè pé ṣé mo ní igbó irúnmọlẹ̀ visa lọ́wọ́?
Igbórúmọlẹ̀.
Exactly like that.
Agent ààrẹ ní wàhálà ẹ̀, mo tún ní ti Sambisa join together.
Ó kí ló wà visa wo lẹ ní lọ́wọ́? Kì í ṣe pé wọ́n ń ta visa. It is a process, and visa is about you. What route is, I mean, is peculiar to you. What route do you want to choose? Study route, work route. Then you consider, what do I have? Kí ló wà lọ́wọ́ mi? Ṣé mo ní nǹkan tó take láti lọ? Tó bá jẹ́ work route ni, iṣẹ́ báyìí, profession mi ni. Ṣé mo legalize àwọn credentials mi ni? CV mi, Ṣó wà in that format of that country? Lóní kan òjọ̀ kan bẹ́ẹ̀, lots of questions and academic background as well. Tó bá dẹ̀ jẹ́ study route náà ni, certain things that has to be done. So some red flags to watch out for is when even before talking to you is much more about the money. Kí lẹ fẹ́ san is one point kìíní kan million, is 50 million, is kìíní kan family package. Be careful, right? And like I've always advised people,
Wọ́n tún máa ń sọ pé wọ́n máa ń san owó kan bíi 500 àwọn yẹn, down payment or something like that.
Consultation.
Consultation.
Consultation bíi five hundred thousand.
Yes,
Ìyẹn owó àjẹmọ́nú ni o.
Eh, but sir, no, I can clarify that consultation fee is normal.
Yẹn náà wọ́n lè gbà yẹn lọ anyway.
Consultation fee is normal. You don't expect you. Information is not easy to come by. And when you have a profession or a legal business, consultation is normal.
Èyí tèmi sọ ṣe consultation, wọ́n máa ń ní conference tó ń lọ fún yẹn, àwọn company yẹn wọ́n fẹ́ gba five
First nation.
Yes, sir.
hundred.
Consultation is normal tó bá yẹ pé genuine agent tí ò ní gba ẹ ní.
Yes, sir. Exactly. That's where I'm driving to.
Ẹ get ẹ̀yà.
Ẹ̀yọ́ wọ́n máa ń ní máa gbọ́ wọ́n máa ń ní tó máa ń lọ sí conference yẹn, company tó wà lọ́hùn ní kọ́kọ́ wọ́n san bíi 500,000.
Tó máa fún yín ní accurate information. Yes, sir.
Wọ́n máa dọ̀hùn.
Ah, ìyẹn olè nìyẹn.
No, gbogbo yẹn kò sí nǹkan tó jọ.
Ọ, olè nìyẹn, olè nìyẹn. Gbájú ẹ nìyẹn.
I'm talking about consultation fee pé ẹni tó wá báyàn tó dẹ̀ fẹ́ farabalẹ̀ dedicate time ẹ̀ fún, tó máa bá tó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó fẹ́ fún ẹ ní accurate, legit and official information, verifiable information, right?
Format nìyẹn.
Information is very powerful, and mo máa ń sọ̀rọ̀ kan, kéèyàn tó lọ bá agent or any travel consultant, the best thing for you to do is to do your own research diligently first.
Ẹ ń gbọ́.
You do your own research first. Wàá ti kọ́kọ́ wádìí tiẹ̀ online. Thank God ayé ti lu jára ń sìn, right? Wá information yẹn first. So by the time you get to that agent, ẹ tẹ́ agent yẹn bá sọ̀sọ̀kúsọ, ìwọ gan ti mọ̀. Bó ṣe gbájú ló fẹ́ gbé fún ni, bó ṣe fẹ́ gbé ṣépè ni, ó ti mọ̀ èyí tó fẹ́ ṣe immediately that he's not giving me accurate information or genuine information. But ẹni tí ò lọ, tó jẹ́ pé ẹni yẹn gan wàá pa desperation ló gbé lọ, mo ṣáà fẹ́ travel nísinsìnyìnsìn, àwọn èèyàn ò dẹ̀ ní sùúrù, ọjà wàràwàrà, let it be overnight ló ń wá. So of course agent rí desperation ẹ, and they tell them what they want to hear. In that aspect, it's all about what they want to hear, not what is real any longer, because nǹkan tó bá máa sọ fẹ́ nìyẹn tó fẹ́ fi kówó lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, then ló máa sọ fún wọn, right? Not about this, this is your situation, this is what I think, nǹkan báyìí ní kẹ́ ṣe, ọ̀nà báyìí ní kẹ́ gbé gbà, á take ní time ọ̀bọ̀ ẹ follow process yẹn bye bye bye. Bí nǹkan tí mò ń gbọ́ nírọ̀lẹ́ náà with that frustration, a kó fẹ́ ni, a lọ ṣe lè, a lọ ṣe tán, a lọ ṣe lè, ó ti wá sú mi báyìí, ó ti tán, end of the road. A travel mọ́ ẹni tó wà ń bẹ̀.
First nation. Ṣe rí gẹ́gẹ́ sọ yìí tá ẹ bá wa gan jẹ́ olè ni jápa.
Yes, sir.
Àìkàn wá sọ lórí live stream ni tó bá mọ bó ṣe máa ń bẹ́ fi owó bẹ̀ wá nínú inbox bí ẹni wípé mi máa gbé wọn wá Canada.
Yes, sir.
Tí mo bá fẹ́ máa make owó ní every weekend, màá máa gba millions of naira. They come to inbox every time tá a bá ti kó live stream.
Nẹ̀yọ́ ní mọ́lá ti ń rí owó yẹn, ṣùgbọ́n ní Nàìjíríà, ẹ má tẹ̀jà sọ̀rọ̀ Nàìjíríà.
I know, ṣé báyìí lẹ́ ń believe gbogbo yẹn.
Torí 40 million, 40, ah, Mr. Mike can testify sí irú oní 40 million tó tún bá ní.
Meanwhile, ìbẹ́ rí Ẹ̀hẹ́n, ẹ sáré tá a bá sọ̀rọ̀ tó dẹ̀ di pé at the end of the day ó padà lọ náà lọ kó sọ́wọ́ ni ọgbà tó jù já lọ́padà wọ́n ti gba 40 million. How come? Bọ́n nǹkan tẹ̀ ń sọ yìí, mo farabalẹ̀, mo ṣàlàyé ẹ̀ fún yín, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, as a student ní kẹ́ gbégbà. Then wọ́n lọ ṣe COS àti 40 million COS o, àti COS o, àtojú owó àtẹ̀rẹ̀ o
Báńdì ló bá dé.
Ó bá tí ní ẹ̀ lọ. So
Ó máa ṣe.
Kọ́lọ́run kó ṣàánú wa. So sir, nǹkan tèmi rí nìyẹn. Tó wáyé pé àwọn èèyàn máa ń farabalẹ̀ and ayé ò fòótọ́. Àwọn àgbà ní òdodo dọ́jà ó kùtà, owó lọ́wọ́ là ń rèké. Tó bá ń bá àwọn èèyàn sòótọ́, wọ́n máa ketí kún sí ni.
But my younger sister, she's a nurse.
Àfìgbà tó bá wọ òótọ́ gan.
First nation gbọ́, my younger relationship is a nurse. Ọdún 2 ní 13 to Express Entry Canada. She's a nurse. I will still give her a point. Ó ní mi láti fi extra point tó wà pé ó ní ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ Canadian Nínú ilé.
nínú ilé.
Bó a ṣe ń lo 2 years lórí ẹ̀. But a nurse in Nigeria want to come to Canada next month.
Exactly. It's true. What tí mò ń sọ sí nìyẹn, now now overnight. That's the problem.
Ẹ̀ǹbọ́dẹ̀ yìí ń fẹ́ ní kíákíá lọ́jà wàràwàrà yẹn.
Wọ́n ní ayé kò tọ́, Ọlọ́run kẹ̀ fẹ́rọ́.
Wọ́n ń wọ wàhálà Bẹ́ẹ̀ ni.
Yorùbá wọ́n ní ọ̀rọ̀ lẹ́nu. Ayé kò tọ́, Ọlọ́run kò fẹ́rọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ align. Okay, all right. All right, thank you so much, Mr. Michael, for One Nation Treasure.
Yes, sir.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ gbọ́ nípa ọ̀nà bí wọ́n ṣe ń ṣètò, you can follow One Nation. I recommend him to all of us here. Bóyá ẹlábùrò ni o, bóyá ẹlẹ́gbọ́n ni o. Consultation is not a bad thing. Ẹ kò ń ṣe pé ìgbà tẹ́ fẹ́ travel yẹn gangan, you can go to learn, ask question. Nǹkan tí mo ní èèyàn o, kí ni mo lè fi ṣe o, ọ̀nà wo ni mo lè gbé gbà. They will put you through. And let me say, he said something now with Neyo that traveling is process. Kò kàn ṣe pé ẹ gba 40 million, ẹ bá ń ṣe, bàbá ṣàfẹ́ ṣe, ẹ kàn rò pọ̀ bí Mr. Aji ṣe sọ, wọ́n náà ro gbogbo ẹ̀ pọ̀. You understand? Gbogbo ẹ̀ rírò pọ̀ ń sìn, technology máa ṣì kalẹ̀ báyìí ni àwọn bá ń filter ẹ̀, ayọ́bà ayọ́bà adẹ̀ nínú filter ń bí. You understand what I'm saying? That so the
Dọ̀lọ́ mọ́tò bí mo dẹ́ lọ, tó bá kó agent 10 jọ ní Nàìjíríà lónìí, méje sí mẹ́jọ wọn níyàwó àtọmọ ní Canada, wọ́n sì fẹ́ continue láti máa ṣe ọkọ. Owó àwọn ọmọ Nàìjíríà ni wọ́n fi ń bọ́ family. Ó mọ̀ what you know how it's expensive it is for husband that doesn't have a no job, that agent job ní Nàìjíríà, kó wá máa finance ìyàwó, kó sì máa ṣe bí ọkọ láti Nàìjíríà, ìyàwó àtọmọ ní Canada. Owó yẹn ni owó tí owó yẹn gbọ́dọ̀ máa wọlé, irọ́ yẹn gbọ́dọ̀ máa Oh, ah, because they still need to send money to their own children.
Wọ́n máa gbérò yẹn lẹ̀.
So ìwọ tó o bá mọ̀, wá kàn lọ kó sọ́wọ́.
Okay. Anyways, we thank God for today. Mr. Michael, thank you for coming all the way from Sweden. Ẹ̀yin tí mo ṣe sọ, you can follow him and ask more questions. He's a professional. Consultation ó wà ń bẹ̀. If you want, ẹlòmíì gan àti sanwó consultation wàhálà ni. Mr. Michael no be japa o. You can ask me question, the one wey I know, but professional we take. Mr. Lọ́yà Adélayọ̀ sọ̀rọ̀ kan jọ kan, ó ní mo jápa má dá wọn lóhùn, gbogbo àwọn tó máa ń bá òun tó bá ti ní you go pay consultation, máa sá lọ. Tó máa ti wá lọ fún orí kómi tán, wọn máa padà wá. You must pay. If you want to go to university, you pay to get knowledge. It's still the same thing. You go to hospital, you pay to get treatment. It's like that. So owó tẹ máa fi ṣe processing yín, ẹ tọ́jú ẹ̀. Ẹ má kàn máa wá ẹlòmíì kan máa wá bẹ́ẹ̀ mi náà, máa gba information, máa sá lọ, máa kàn wọ́n báyìí. You understand? Tó bá ṣe kinní tán, máa fẹ́ padà wá. Even with Mr. Michael, ẹ má ṣe kinní, ẹ má ṣe kinní, wọ́n máa lọ ṣe, tó máa ti wá gbá wọn, wọ́n á padà wá. Ah, Mr. Michael used to say something, àwọn òun ṣe corrector àbí mo mọ àbí?
Ẹni sà.
Àwọn òun ṣe corrector àbí correction àbí what do you how you use?
Mo ti rántí mọ́.
Ẹ pé àwọn òun ṣe nǹkan tó yẹ pé ẹ ti lọ bàjẹ́ tán, àwọn máa tún ṣe. Á fẹ́ lè díẹ̀ o. You understand what I'm saying? Ẹ wo route man to kàtà yẹn sìn. I hope he will find a way out again. Information is the key. Wọ́n má dẹ̀ bá ń ṣe processing, ẹ ranjú yín síbẹ̀. You have right, like Mr. Michael said, you have right to request for it. Even USCIS, you can request for your information from them and they will send it to you. Correctional á dáa fún yín mà. You understand? You can request for your past information from USCIS fúnra wọn, wọ́n dẹ̀ máa send it sí ẹ. It's normal. Even àwọn ọlọ́pàá tẹ́ ẹ̀ ń rí tán lo camera yẹn, you can go to your county and ask them for the video. They will send it to you. If maybe you pay like $4, $5, I don't know. They will send the video of what happened so so day and so so area. I want to see it. They will send it to you. So you can ask your people, your agent to do it, and they will send it to you. All right. That being said, ẹ̀yin tí, thank you so much, Mr. Michael. I don't want to delay you more, and I will call you after the program.
All right, sir.
Mo dúpẹ́ o.
Thank you.
Greetings to your family and wife and children.
Thank you, sir. Thank you.
Yeah. All right. Kí n tó máa lọ, a ní bíi 4 minutes nítorí àwọn obìnrin wọ́n fẹ́ ṣe meeting. All right. Ẹ̀yin tí ẹ̀ tí join wọn, ẹ̀yin tẹ́ ẹ̀ sí ń bẹ̀. Mo ní kẹ́ ẹ send information sí mi, kò ń ṣe pé mo ní kẹ́ ẹ send ẹ̀ sí orí DM ń bí, orí kí lẹ máa ń pè bí ìran tẹ̀yìn, orí wa comment section. You DM me, I want to join the women platform. Only for ladies, women, no be for man o. So just send to me.
Ẹ má lọ jà o, ẹ má lọ sẹ́ra yín gbó o, torí ẹ ìgbà fúnra yín o.
Ẹ̀kan Àwọn ò sí ń bẹ̀, àwọn ò sí ń bẹ̀.
Ẹ má lọ jà o.
You understand? I send you but no answer. If you send me again, I will see it. Sometimes if you send it, bóyá o ti lọ sísàlẹ̀ sàlẹ̀, you resend it, I will see it and I will add you. Anybody can add you. Dr. Coach Rennie can add you, and they have the link already because I can see the message coming in. So you join them. I don't know what they want to talk about. Then you will love it. Then I will be back again, hopefully tomorrow or tonight. Tomorrow or tonight, it depends. Tí máa ṣe
Jáfa again, mi mọ nǹkan tí ẹ̀yin àti Mr. Isaac jọ ṣe, but abunyin ní ilé. Yes, abunyin ní platform, abunyin ní ilé. Tí woman bá fẹ́ ṣe program, ẹ má bá wa mú Sunday tẹ́ ẹ ṣe program ní, ẹ má máa mú Saturday tá à ń ṣe program.
Wọ́n náà vote ni, wọ́n náà vote pé ènìyàn náà.
Kò kàn wá, kò kàn wọ́n ó gẹ́gẹ́ tí mò ń sọ. Nǹkan tí mò ń sọ ni pé kí wọ́n má máa fi program tí wọ́n di general program lọ́wọ́, kí wọ́n máa fix ẹ̀ sí ìgbà tá a ṣe program. Ó lè jẹ́ Sunday evening, ó lè jẹ́ kínní. They should not put it on the general program. Abonyin lélẹ̀, ẹ má jẹ́ kó repeat rẹ̀.
Yes. All right, thank you so much. That's a good one. That's a good point. Ẹ jọ̀ọ́, ẹ má gbé program yín wá sórí program tiwa, má kàn fún yín lẹ̀ ni o. Torí àlọ́ kọ yín la ṣe fi yín lẹ̀ o pé ó jẹ́ first one. Ẹ lọ ṣe program yín, ẹ ṣe fàájì yín. Táwọn náà máa ṣe tiwa, ẹ má fi tiyín wá dá wa dúró ń bí. Ẹ fi síjọ́ Sunday. Ẹ ṣe voting Sunday. Ẹ wá lè mú Sunday tó bá wù yín. So that being said, I will see you again tonight, hopefully. I will see you again. Just look out for me or tomorrow. Tomorrow we have all day to enjoy ourselves.